Ìwà aláìníròònú, òpònú àgbàlagbà òṣì. Wo wo wo, fún mi sílẹ̀.
Ó lè tó báyẹn. Ah, wo máma mú ti ẹyin ìkíní mọ́ máma bàbá sọ pé òun jáde lọ síbì kan, èmi ò bá lára gbé lára gbogbo yẹn. Ah, tọmọ ò bá ní ṣe rán lọ sí skul fọmọ sílẹ̀ o, tó bá ti jẹ́ pọ̀rọ̀ àlọ́wọ́ owó gbàgbà mi yẹn máa gbẹ́sẹ̀ síta, èwo la bá lọ, èwo la bá bọ̀.
Owó ọ̀rẹ́ mi, òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni o. Èmi ò dẹ̀ sí nídìí kó bàjẹ́. Má kúrò nílé ọkọ ẹ̀. Mo fọlọ́run máa bẹ̀. Sùúrù òun ló ń lo ohun gbogbo. Ìkúdẹ ló ti ṣàlàyé ọ̀rọ̀ bọ̀bọ́ yìí fún mi pé nígbà tó ní ẹjọ́ ń jẹ ẹjọ́ ń nà ni pé kò fi ṣahun sí ẹ. Nígbà tí ò wá sí ní sí, ṣe sùúrù fún un. Mo dẹ̀ mọ̀ pé ó máa dá lágbára Ọlọ́run. Kó kúrò nílé ọkọ ẹ̀, òun kọ́ ni first priority ẹ o. Please.
Ṣé nǹkan tó ń try láti sọ fún mi sí ni pé kí n ṣì máa forí tì bí mo ṣe ń forí tì lọ báyìí?
Bẹ́ẹ̀ ni, máa forí tì lọ. Torí mo mọ̀ pé ó ṣì máa dáa. Wọ́n dẹ̀ ní pé àdúrà àti ìgbàgbọ́ òun ló máa ń gbàyàn là. Ó ṣe ní ó ṣe gbàdúrà kó dẹ̀ nígbàgbọ́ pé ó ṣe máa dáa fọ́kọ ẹ̀. Ó ṣe máa dáa fún un. Àwọn ará àta òdẹ̀ ní mọ̀ pé àjọ ń sọ̀rọ̀ báyìí. Wọ́n á ní mo fẹ́ kí kó o dàbí ó ṣe dà ní torí mi ò lọ́kọ, mo fẹ́ kó kúrò lé ọkọ. Lóòótọ́ mi ò lọ́kọ, àmọ́ èmi ń tọrọ fún ọkọ alálùbáríkà o. Jọ nítorí Ọlọ́run, dúró sínú ilé ọkọ ẹ̀ kó dẹ̀ máa ṣàdúrà pé lágbára Ọlọ́run ó máa jọ dáfẹ́ méjèèjì pọ̀. Nǹkan kékeré ni gbogbo yẹn. Kó tó lọ sìn, màá bẹ wọlé bóyá bíi gàrí, rice, ẹ̀wà kankan. Màá fún ẹ, màá dẹ̀ tún bẹ fowó díẹ̀ sí i. You're complaining bitterly and it's not nice.
Ìjọ́ òun wá fi ṣe gbogbo yẹn dà?
It is well. Má dẹ̀ dààmú mi lòun. Mo pa àwọn ti dàgbà tí wọn sísí làwà. Wọ́n tó bá fẹ́ ṣe inú ọkàn ìlú wa, máa fi ọkọ ẹ sílẹ̀ o. Mo ṣẹ̀ sí àwọn èdè tó máa ń láìkì ọ̀pọ̀ ọkọ. Ṣé wàá jẹ́?
Ṣé o ti ẹ̀rọ ọ̀rọ̀ ẹ̀ ń gbà mí? That's so funny. Ah, darling, wo, most times tí n bá ro ọ̀rọ̀ ẹ, ó ní àwọn nǹkan kan tí èmi máa ń bi Ọlọ́run léèrè pé Ọlọ́run, ṣé èmi náà ló dẹ̀ ṣerú oore tó tó báyìí fún ẹ? Èmi ló ṣe oore bàǹtàbàǹtà báyìí fún? Ṣé in the real sense of it, mo tún máa ń fi style bíi pé ṣé mo deserve oore tó ṣe fún mi tọ́lọ́run dìídì wò mí ṣùṣù tó gbélé mi lọ́wọ́ yìí? Ah, because ká dálẹ̀ ká tún ṣàyàwó ní ẹ̀ o. Ọlọ́run gbọ́, kì í ṣe pé mo fi rí ojú ẹ lágbára Ọlọ́run. Èèyàn bí èṣù, èṣù bí èèyàn ò ní wọ àárín wa. Ah, ṣé báwa nìyí tá à ń jó tá à ń yọ̀ tínú wa ń dùn, tó jẹ́ pé tí n bá wà níta yẹn, tí èmi bá wà níta láàárín 1-2 hours, the home is so magnetic to me. Tí n bá wà níta, ó máa ń fà mí báyìí ní bí kí n rí ẹ kí n rọ́mọ mi, kí n rí ẹ kí n rọ́mọ mi ló máa ń ṣe mí. Ọ̀pọ̀lọpọ̀ olówó, ilé àwọn olówó mi ò máa dùn tó báyìí.
Baby, ṣé mo kò kí máa easy gbà mí? Sórí ilé ayé tàwa yìí, kò sówó kò sífẹ̀ẹ́ ni, kò sífẹ̀ẹ́ bẹ́ẹ̀ ni kò sówó.
Ah, ṣé ti owó? Ọlọ́run máa ṣe é, Ọlọ́run máa ṣe. Kì í ṣe pé owó yẹn máa dé, owó yẹn ti dé tó ti ń kanlẹ̀kùn, kò ní pẹ́ dé mọ́, ó ti wà lárand. Mi ò sọ fún ẹni. Ṣé bó láwọn àlá tèmi máa ń lá lóríṣiríṣi, àwọn àlá tí máa ń lá recently nípa pé Ọlọ́run ti gbàdúrà owó máa tó dé. Jẹ́ wá sọ nǹkan kan fún ẹ, darling. Tí owó ìbá wa dé tán dé à, bóyá ló mọ̀, àwọn èèyàn sì máa máa sọ, wọ́n máa sọ̀kan ìwọ náà ní etí pé mo ti jẹ ẹ̀fọ́. Ah, wọ́n á sọ bẹ́ẹ̀ nígbà tó bá jẹ́ pé gbogbo owó tèmi bá rí máa dábò ẹ̀ ní nǹkan tí máa ná fún ẹ, nǹkan tí èmi máa máa ṣe fún ẹ. Kò sígbà tí wọn ò ní sọ pé mo jẹ̀fọ́, kò sí bí wọn ò ṣe ní sọ. Èmi àwa máa rántí sọ fún wọn nígbà yẹn pé èmi ò deny pé mo jẹ ẹ̀fọ́, ẹ tún sọ fún kó tún ro ẹ̀fọ́ yẹn kó tún fi irú sí fún mi, máa tún jẹ torí àjọ jìyà ni. Yeah, I love you so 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 much.
Ṣotiland, mo ti sọ fún ẹ láti bẹ̀rẹ̀ pé mi ò lè ṣe. Mo ti sọ fún ẹ láti ilẹ̀ pé mi ò lè fẹ́ ẹ. I can't date you. Kò lè work, mi ì lè fẹ́ ẹ. Mi ò sọ pé o ò dá sí lọ́kùnrin, o wà okay, but choice olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, but èmi ò kàn lè fẹ́ ẹ. Ó ti ń pè mí jù. Kí ló dé o fẹ́ pa mí ni? Láàárọ̀ lọ́sàn-án lálẹ́ ò jẹ́ kí n gbádùn. Ó ti ń pín mí lẹ́mìí gan. Ah, má pè mí, má pè mí.
Mo ti gbọ́. Thank you for doing that. Ó dàbọ̀. Ẹ̀rọ náà fi ń fẹ́yàn ni. Wọ́n fi fóònù pa mí.
Ó dẹ̀ fẹ́ bọ̀bọ̀ ẹ̀. Fẹ́ náà.
Ṣó mẹni tí mò ń sọ ṣá? Guy tó ń gbé ní Awópégbà ẹ̀ mà ni mò ń sọ.
Ẹ òun náà ni.
Èmi ò lè fẹ́ o, láéláé mi ò lè fẹ́ láyé. Ẹ lóòótọ́ mò ń wọkọ̀ bọ̀ kò ń ṣe tirú yẹn. Then ṣé o ò tí ì gbọ́ pé wọ́n yẹn ó ṣoògùn owó ni?
Kí ló mí ìbá ìpógun wo ló ṣe? Ọkùnrin tó yàn bẹ́ẹ̀ yẹn, àwa ti kékeré fi àárọ̀ ọjọ́ ayé ẹ̀ fi ṣe oògùn owó.
Nígbà náà ńkọ́, ṣé wọ́n kọ́ sójú ni? Kò tiẹ̀ lè rí mi fẹ́, kò lè rí mi lò. Ẹ̀jẹ̀ mi ó korò bí jogbo ni. Mo yọ̀ǹda, mi ò lè fẹ́. Wọ́n kọ́ ọbọ̀ kò tiẹ̀ ń ṣerú títí ẹ̀ láéláé. Kò tiẹ̀ ní jẹ́ kí n sinmi. Àpèlè àrọ̀ lọ́sàn-án lálẹ́, kí ló fẹ́ pa mí ni? Kó wáyàwó ẹ̀ síwájú.
Ẹ but kí ló dé tó ń ṣe báyìí náà? Gbogbo irú àwọn ọkùnrin báyìí ló máa ń like. Àwọn ọkùnrin tó máa ń yàn tó dẹ̀ máa ń lówó lọ́wọ́. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló dé sí ẹ̀ ń sì tó fi sọ pé o ò like, o ò fẹ́ fẹ́? Fún kí ni?
Mi ò lè fẹ́.
Anyway, ẹni tó lórí.
Àti kò fanlẹ̀ òun nìyẹn. A máa pè mí pípé yìí náà ni.
O ò dẹ̀ gbé náà.
Nuisance.
Pick call. Wèrè ló fi save number.
Jọ, ẹni tó bá dàyàn láàmú lójoojúmọ́, kí mi máa fi save ẹ̀? Wèrè náà ni.
Wèrè.
Lóòótọ́ mò ń wọkọ̀ bọ̀ kò ń ṣerú títí ẹ̀, Ọlọ́run má jẹ́. Sórí wèrè yìí ló tún ń pè mí yìí o, mi ò ní gbé.
O ò dẹ̀ pick call ẹ̀ náà. O ò ní ìdìbò nǹkan tó ń ṣe yìí.
Mi ò gbé, ṣó fẹ́ pààyẹ́ ẹ̀ ni? Wo jẹ́ wo nǹkan tí mò ń gbé kaná jàre.
Wá tí ẹ̀ ṣì gbé, wá tí ẹ̀ ṣì bá sọ̀rọ̀, wá gbọ́ nǹkan tó fẹ́ wí náà. Wo kò má jẹ́ kó jóná o. Alpha. Bẹ́ẹ̀ kò sọ̀rọ̀ ni Alpha.
Ìlẹ̀kẹ̀, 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 ìlẹ̀kẹ̀ Ifá.
Ọ̀rẹ́, o ò lè jọ mú nídàá assistant kékeré kan látọ̀dọ̀ ẹ̀ ni. Mo ní occasions kékeré kan tí mo fẹ́ lọ ni. Mo dẹ̀ ní ìdáṣọ tí mo fẹ́ wọ̀. Mo fẹ́ kó assist mi kó tiẹ̀ yá mi láṣọ. Mo tiẹ̀ fẹ́ jáde tán, as in mo fẹ́ pé gbogbo léfò yẹn kó pé. O ṣàwọn bó ṣe máa ń múra tó máa ń dìlà tó kéde lẹ́yìn bí èmi náà ṣe fẹ́ nìyẹn. Kán tiẹ̀ rí mi, kán rí pé mi náà wà òkè.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn ló wá pákéjì ẹ̀ bíi pé nǹkan ńlá kan ló fẹ́? Ó délé ikú olóòràrùn. Báwo ló ṣe fẹ́ sí? Bó ṣe ṣe ra àwọn aṣọ kan sìn ni. Èmi gan ṣì wá ibi tí mo máa tẹ́ wọn lọ ni. Màá fún ẹ ní kan nú ẹ̀. Dẹ̀ ń bàtà, wọ́n tò lọ báyìí, mo ṣẹ̀ṣẹ̀ ra wọn ni. Màá mú wọn fún ẹ látòkè délẹ̀, tó bá débẹ̀, wọ́n á wọ ẹ̀yìn wò ṣáá ni.
Bọ̀ ni. Ah! O ṣé ọ̀rẹ́ mi, bẹ́ẹ̀ tí ẹ rí, mo ti mọ̀ pé tí n bá débí báyìí, gbogbo nǹkan tí mò ń wá báyìí ọwọ́ ẹ̀ ni màá ti gbà.
Mò ń bọ̀.
Ee, o ṣé.
Tough time never lasts.
Ah ah, mo mọ̀ pé kò sí ni tí n bá dọ́dún ẹ̀.
Sùúrù ló lóhun gbogbo.
Ó máa wáṣọ, máa wá bàtà, wá wá gbogbo ẹ̀ bọ́ta fún mi ni.
Onílé koro ẹ jẹ́ ká rọ́jú á dára.
Ah, ọ̀rẹ́ mi, ó wọṣọ.
Ìlẹ̀kẹ̀,
Uncle, ṣé ẹ rí i pé mo set ni?
ìlẹ̀kẹ̀, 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 ìlẹ̀kẹ̀ Ifá.
Ẹ wò mí látòkè délẹ̀.
Wàrà lè má sí lónìí o, wàrà ń bọ̀ bó dọ̀la.
Mo rí ẹ̀.
Òní o adùn ní bó dọ̀la, tá a bá lè rọ́jú wá dára. Ọgbọ́n orí pẹ̀lú sùúrù la fi bẹ̀rẹ̀ wọnú
Yeah, mo rí ẹ.
Ẹ rí i pé mo set.
ìlú. Onísùúrù ló fún wàrà ìlú. Ohun àfipamọ́ ní lára ẹ̀sọ̀ ẹ̀sọ̀ ikú jẹjẹrẹ.
Yeah. Òun pè mí and mo rò pé mi mọ ẹni tó ń bá mi sọ̀rọ̀ tó ló ń fẹ́ rí mi and mi tẹ́ mọ̀ pé ọmọ tó make sense tó bá ẹni ẹ. So go straight to the point, kí ni nǹkan tí o fẹ́ bá mi sọ gangan?
Ẹ jọ ṣe mọ Dámilọ́lá.
Dámilọ́lá. Okay, yeah, mo mọ̀. What about her? Kí ló ṣe?
Èmi tẹ̀ ń wò yìí ni ọ̀rẹ́ Dámilọ́lá.
Oh, I see. I see. Okay. So kí ni mo lè ṣe fún ẹ?
Mo rí pé ó dà pé ẹ̀yin àti Dámilọ́lá ẹ jọ sọ̀rọ̀ ìfẹ́ bákan méjì, then kó wá ń ṣe bákan pé bí òun.
Ẹbí sí máa tiẹ̀ sọ̀rọ̀ nípa girl yẹn. Ṣòrí èmi pé kó wá ṣoríire ni. But àwọn èèyàn míì wà tó jẹ́ pé tó bá ní kó wá ṣoríire, ó máa prefer kó wà nú ìyà àbí ìṣẹ́ tó ti mú wọn lẹ́wù yẹn. Oh, she's just one of those girls. Èmi kàn fún pé fine, ọmọ tó dáa báyìí, kéèyàn kan help ẹ, kéèyàn assist ẹ, kéèyàn ran career ẹ lọ́wọ́, but ó choose láti, well, I don't have anything to say about that. So babes, kí ni mo lè fi assist ẹ?
Ṣé rí ibi tẹ́ sọ̀rọ̀ sí yẹn gangan ni èmi náà ń bọ̀. Yeah, mo nífẹ̀ẹ́ láti bá àwọn olóríire èèyàn ṣoríire. As in àwọn èèyàn tí Ọlọ́run gbé fún, tó dẹ̀ gbé dání, tó tún wá mọ̀ ọ́ lò. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ó máa ń wù èmi náà kí n bá wọn rìn. As in kí n bá wọn tò, kí n bá wọn ṣoríire. Ṣé wá rí, yàtọ̀ sí wípé ẹ wá lówó lọ́wọ́. Ṣé ẹ mọ̀ pé ẹ handsome gan ni? I mean, you're looking good. Kò sóbìnrin kan tó máa rí yín tí kò ní wù kẹ́kọ̀ọ́ tí ẹ jẹ́ bóyá boyfriend òun àbí alábàárò òun àbálájọsọ òun. Sorry, mi ò ní mind tí èmi àti yín bá jọ ń jáde, as in tá jọ ń ṣeré wọléwọ̀de.
It's okay, it's alright. Ṣeré ibi tó sọ̀rọ̀ dé, ó ti yé mi. In fact, bó ṣe ń ṣojú yìí gan, mo ti mọ nǹkan tó ń sọ. Mo ti sí ṣeré àwa ti kọjá ká máa lé ọmọ kan kiri kó máa fẹ́ ṣe bí Van Damme. Bó dẹ̀ ṣe ń wá ẹ̀, àwa gbé dání gan ni o. Yeah. Ó wà ńlẹ̀ gan bí yẹ̀pẹ̀ ni. I'm sure olórin kan ti sọ̀rọ̀, ó ní tí ò bá mọ̀ ọ́ lò, ẹ ṣe kí ni, ẹ gbà á lọ́wọ́ ẹ. Kò yẹ. Babes yẹn ò mọ̀ ọ́ lò ní. Wọ́n not bad, you're looking good. Ó dùn lọ́mọ. A lè gbé fúnrú ẹ̀. Ẹ̀yà ọlọ́ngbẹ́.
Side Ajégúnlẹ̀ yẹn ni.
Ajégúnlẹ̀. Ọ̀nà Abúlé Ẹ̀gbá Ṣàngó kọ́ nìyẹn.
Side Ajégúnlẹ̀ Àpápá.
Oh! Ah, ìyẹn tún worse. Ìyẹn worse gan. Ah, Ajégúnlẹ̀ lọ́hùn lọ́hùn ní àdúgbò àwọn ọmọ.
No, inú GRA.
Mi gbọ́.
Inú estate.
Estate l'Ajégúnlẹ̀. Same náà ni. Anyways, kò sí problem. I help career ẹ̀. Ṣé o like kó gbé bí àbí Magodo?
Ẹ́.
Or bí àbí Lekki Ajah axis yẹn? Oh, no, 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 mi ò sọ Ajah extension náà. Àmọ́ mo mean VGC gangan. Ah, má faint, má faint, má faint. Torí mi ò tí ṣe nǹkan fún ẹ, mo yin sọ́nà ni. I can do more than that. Ó said, ó bad, ó yẹ kí wọ́n lè túṣu rẹ̀. Ó máa ní hips díẹ̀ kẹ́. Ṣé ìjọba wọ̀dí ṣá? Torí mi láìka ọmọ tó bá wọ̀dí o. Ó tiẹ̀ wọ̀. Tó bá wọ̀ ni, á dún kúkúkú ni. Bó ṣe wọ̀ yẹn sọ́dún pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Kò yẹ. It's okay. So good.
Ah ah. Ṣé rí ibi tẹ́ mú ọ̀rọ̀ sí yẹn? Ah, pé mo gùdùn yẹn. Ah, ẹ má fọ̀rọ̀ mi ṣeré rárá.
Tààrà lè confirm lọ́wọ́ ẹ̀. Tá a kàn lè pè é agbóhùnsìn pé àfà bá lọ́mọ ẹ̀ bá lọ́wọ́ ẹ̀.
Níbo ni ibo ló wá lọ láti ìgbà tó ti lọ yẹn tó kàn wá, ó kàn sí gbogbo, ó ṣí gbogbo ilẹ̀kùn sílẹ̀, ó tó gbogbo nǹkan sórí tébùrù ẹ just anyhow? It's not proper now. Ẹ tó bá jẹ́ kì í ṣe rúmi náà ni mo kàn wọlé báyìí kálejò tí kì í ṣe pé ó ti ń wá síbi ìbàtẹ́lẹ̀ kí yẹn kàn dé kó bá gbogbo inú ilé bẹ́ẹ̀. It's not good. Ọmọ mi dà? Ọmọ mi Khalid dà?
Wo, ṣe fẹ́ gbọ́ mi? Mo ti drop ọmọ yìí sí ọ̀dọ̀ mọ́ sí. Ibẹ̀ dẹ̀ ni mo sì ń bọ̀ nsìn.
Ìwọ lọ drop ọmọ tèmi fún mọ́mísí. So ìwọ lè mú Khalid kúrò nínú ilé yìí, kì í ṣe lẹ́yìn mo ti jáde láàárọ̀ ni. You took my own son out of my house without telling me.
Bọ̀ kí ló máa ń ṣe ẹnu? Gbogbo nǹkan tiẹ̀ bíi kó lè kó lè kó lè kó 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 ní. Ah ah, mo mú wọn lọ sọ́dọ̀ mọ́mì mi. Does that mean anything? Ọ̀dọ̀ mọ́mí sí mi ló wà. Ṣé o ò gbọ́ ni? O ò ṣàfọwọ́ elépo sétí.
Níyẹn èmi, ó máa padà lọ sí ibi tí ó drop ọmọ mi sí.
Ooh, please, ní ìráyè tí ẹ jọ.
Ah ah, Ìyá Khalid, Anike, Ah, ẹ gbà mí torí Ọlọ́run. Èmi ní ìyá Khalid ń fi ọ̀rọ̀ ẹ̀ ló fi ń jẹ apple rìn. Ó fi ọ̀rọ̀ mi, ó fi ń jẹ apple. Ó fi ọ̀rọ̀ mi jẹ apple wọlé. Kò sí wàhálà, no problem. Ìyá Khalid.
Mọ́mì, ẹ wò ó, ọ̀rọ̀ Lámìdé ti sú mi o. Ẹ wò ó, ló máa jẹ́ kéèyàn kú sórí mo ṣe é ṣe é ṣe. Ó ló máa yẹ kéèyàn kú sórí mo jìyà mo jìyà. Bàbá ọmọ mi ni, bàbá ọmọ mi ni, bàbá ọmọ mi ni. Ó ló máa yẹ kéèyàn padà jẹ̀bi o. Kí ló máa padà ṣẹlẹ́dẹ̀ ibi tó yẹ kó ti máa ṣe. Mọ́mì, ẹ wò ẹ, Ọlámídé ó ń fún mi ní big problem nínú ilé. Ah ah. Láti ìgbà tó ti rí pé mo ti bẹ̀rẹ̀ sí ní dán báyìí ni mo ti ń fún ní problem nínú ilé, ló ti bẹ̀rẹ̀ sí ní pariwo, ló ti bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀. Ẹ lè believe wípé tí mo bá jáde, tí wọ́n máa fi wọlé, níṣẹ́ ni màá tún mú owó nínú owó tí màá tún kò lè lọ́wọ́. Mọ́mì, ṣé mo jẹ̀bi ni àbí ṣé mi ò ṣe nǹkan tí ò dáa tó ni? Ẹni tó kó máa gbàdúrà fún mi pé Ọlọ́run jẹ́ kí n lọ re, kí n bọ̀ re o. Tàbí ẹ kó máa jókòó lórí awọ fún mi bí kò ṣòun. Ẹ mọ́mì, ah, eléyìí ti wá sú mi o. Ah, ó dà pé gbogbo mo tẹ̀ ṣe ń tolerate pé ẹ mi ò fẹ́ wàhálà nulẹ̀, mi ò fẹ́ káyé àárín wa dàrú. Ó dà pé ó ti wá sú mi báyìí. Mo lè ṣe ń bá yín sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ yìí, mo ti ṣetán láti fi sílẹ̀.
Ṣé kójú ẹ̀ ti là?
Mọ́mì, ẹ̀ ojú mi ti là, oníkálukú pín gàrí ẹ̀.
Ìwọ ló fún gbìrà lọtí ló jẹ́ kó sóyìnbó. Tí ó bá sí pé èèyàn ọmọdé ìsìn gan bàjẹ́, owó làbúrò máa fún ọkùnrin lówó. Nígbà tọkùnrin bá rí wọn tí ò lè fún ẹ lówó, tẹ́kọ̀ ló tún mú owó nínú òògùn tiẹ̀ ló tún fòun ba yí ẹ̀jẹ̀ ní tí ọmọ pé èrè èpè ni. Ọkùnrin tó bá ń lọ́wọ́ báyìí tó ń gba owó lọ́wọ́ obìnrin, ó ń ṣépè fún rẹ̀ ni. Kò lè dá fún lọ́jọ́ iwájú. Bọ́gbà tó ju ẹ̀ ti là yìí sí sórí tí ọmọ yìí gbàgbé yẹn ìbọn ọmọ ọmọ mi ni. Ẹ̀mí mo bí nǹkan mi. Màá tọ́jú ẹ̀ nínú àdùn. Ní ọ̀gá tó bá ti ń tọ́jú mi tó ń ṣojúṣe sí fún mi gẹ́gẹ́ bí ọmọ, màá wá tọ́jú ọmọ ẹ̀ tì, kò sí tó jọ. Kódà á dàgbà, á dògbò, á dirun lójú ẹ̀mí mi báyìí. Kódà tó bá tún dàgbà, tó bá ní bàbá nǹkan, accident ló pa bàbá ẹ̀, kò ní bàbá. Kò wá parí. Ẹ ìwọ máa jẹ ayé ẹ, ìwọ máa jẹ gbogbo ayé kó jẹ ayé orí ẹ. Ó ti yẹ irú ọkùnrin yẹn sì ṣe ìyá bèrè ọmọ lọ́wọ́ ẹ̀ ò ní fún nìkan. Ẹ ṣáyé wá ń dalé kọ́ yẹn. A ní kò tẹ̀ tún mú mi kú òru bíbá ìka tún kí n tún tẹ̀síwájú. Ó ti yẹ ẹ sì yáyé orí ẹ o, fọkànbalẹ̀ ọmọ ẹ, kò sí yà fún mo promise ẹ.
Ẹ má worry, every weekend ni màá máa wá síbí tí màá máa kówó wá fún yín. Torí èèyàn kan ò lè wá pa mí fún yín. Ó dúró dì ẹ̀yin ni o.
Ṣé àwa la ní gbogbo eléyìí? Ajé ògúngún nìsọ̀. Wo ọmọ ẹ kò sí yà. Khalid, ṣàdúrà fún mi.
Pray for me now.
Àwọn tiẹ̀ ti pọ̀ ẹ̀ lórí bàbá bá sọ̀rọ̀ ti pé àdúrà ti gbà.
Káre o, ìyá alátẹnujẹ. Ó dàrọ̀ dá òjò, kálágbó oòrùn tó mọ̀ pẹ́rù ló ń gbé. Àṣebéwé bá ṣe tóbi tó, bẹ́ẹ̀ kọ́ ló ṣe wọ́n tó.
Jọ irú dánwò ló ń pa ọ́.
Mọ́mì.
Ǹjẹ́ olórí ọmọ sẹ́ẹ̀sì?
Mọ́mì, yín lè sọ̀rọ̀ báyìí.
Àbùkí àmì irọ́ ni o. Ọmọ mi já mi sí, kí ló ṣẹlẹ̀? Ọmọ ti yàtọ̀, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Mọ́mì, ṣe rí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ṣé rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Ọlọ́run ṣe àwọn ohun àrà, ohun ìyanu kan fún mi. As in, àwọn oore tẹ́ pé mi ò expect nínú ayé mi. Àwọn oore hà, oore hùn, oore gbáǹkọ́gbì. Òun Ọlọ́run ṣe fún mi o.
Olúwa máa ṣe ọmọ mi.
Mọ́mì, bọ́n ṣe ń bí mi nìyẹn. Recently ni mo pàdé bọ̀bọ́ kan. Bọ̀bọ́ yẹn, tẹ́ bá ń gbọ́ bàbá youngest millionaire. Hey! Àwọn yẹn ní owó, ó kúrò díẹ̀. As in, bọ̀bọ́ yẹn gbé dání, ó tún wá mọ̀ ọ́ lò. Láàárín ìṣẹ́jú kan tí mo mọ̀ báyìí, ó dàbí ìgbà pé infect wọnú ayé mi ni. As in, bọ̀bọ́ yìí, ó kọ̀kọ́ check ₦2 million fún mi ni.
200.
2M.
₦2 million.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Yeah! Ajé o.
Mummy, ṣé wàá fẹ́ gbọ́ tuntun? Ṣé nígbà tí mo máa gba check yẹn tán báyìí, mi ò lè wait. As in, èmi ni the first person tó kọ́kọ́ dé bank láàárọ̀ kùtùkùtù tí mo sáré lọ gba owó. Òun gan ti rí alert as early as possible. Òun gan fún ara rẹ̀ ti rí alert ní 8:57. Kò fọ́n ní rárá. Òun gan pè mí pé, "Baby, kí ló ń ṣẹlẹ̀?" Ah, ó láti máa sọ fún mi wípé òun promise mi ní, ó promise mi nílé, ó promise mi ní mọ́tò. Mọ́mì, ṣé wàá bọ́ bá ń bá rí bíbí bẹ́ẹ̀? Ó lóun ò lè jẹ́ kí n máa gbé ní Ajégúnlẹ̀ Estate olóòórùn kankan. Ó lóun fẹ́ dá mi padà lọ sí Lẹ́kì àbí kí n wà ní Màgòdò Estate.
Irọ́ ni.
Mọ́mì, mo bọ́ sínú owó kúrò díẹ̀. Mo kúrò nínú ìṣẹ́, mo kúrò nínú ìyà. Mọ́mì, mo bọ́ sínú owó.
Ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn tí mo ní ìwọ kò bá bàbá tán tó wọ̀ yìí tó já scarf mo rí, mo ní o bá sọ ẹ̀dá arúgbó ọjọ́ tí mo wá rí ẹlẹ́ni tó yí ọmọ sẹ́ẹ̀sì, ọmọ tó yí gbogbo wọ́n láti jẹ ọmọ ọmọ, wọ́n láti jẹ ọmọ ọmọ ni.
Ẹ mú mi, ẹ tẹ̀ mọ́ ọmọ tó ṣe.
Kíni?
Àti mo wá síbi ìgbọ̀n ọkọ ní ìṣòro mi, ṣùgbọ́n mi ti fẹ́ kí Daddy Khalid rí mi àti.
Gbogbo ẹ̀yẹ́ lè ṣe òbí mọ rí ni tó wà ní ọkọ ni wọ́n ò wọ́n fàyè ara ẹ̀ sẹ́yìn. A ní kọjá ọ̀rẹ́ tí wọ́n já ní ẹ̀já tán lélẹ̀ ní ìkọjá kùtùkùtù. Lọ́wọ́ làbúrò àwọn fún abdon má ṣe abdon wo ọlọ́ọ̀bà bẹ́ẹ̀ o, mo ṣe bẹ́ẹ̀, inú mi dùn o. Kó pa bẹ́ẹ̀ wá bíbá yìí, kó wọ́n bẹ̀ sí ń ṣayé fẹ́mi náà, kí bẹ̀rẹ̀ sí ní jẹ wọn mọ́, kó bẹ̀rẹ̀ sí ní báyé mi ṣe. Wọ́n sọ pé bàbá kàlí dájẹ́ àwọn fún ọmọ tó bá wọ́n ní bàbá kàlí nìkan bá máa ṣe àrà ló máa sán pa. Ó ní opportunity tí èèyàn bá rí báyìí, tí èèyàn bá ti grab ẹ̀ báyìí, tó nítọ̀hún bá ní o. Opportunity ló délẹ̀ báyìí, kó yá ètè yà mú nǹkan ẹ̀, kó grab ẹ̀, kó wà mọ́ gbá ọgbọ́n. Kọ́dà ọmọ ẹ̀yẹ gan tọ́ba ní à bàbá ló lọ́mọ à lásán ọ̀nà ìyá mi gbà tó bímọ tán ló ṣaláìsí. Ọmọ yẹn mi wá ni mo bẹ̀rẹ̀ sí ń tọ́jú ẹ̀, àti wọn àti ẹ̀ ara wọn lò sí wà tó tí ẹ mo ṣe ń sọ lọ jàre. Àpàtàpàkò tá a gbọ́dọ̀ júwèé lé tó ti yẹ ẹ̀sìn àwọn kan wọ́n ṣe wà yẹn, wọ́n ní finance ni wọ́n àárín lára wọn tó máa jẹ bàbá yìí ike ọ̀dàkẹ ọ̀dàkẹ kan ni wọ́n á jẹ bí ẹ tó gbọjọ́ kú ni. Wọ́n wá ní bọ́ọ̀dì wọn kò wúlò fún wọn, ò fi ṣe nǹkan rẹ̀. Àwọn yàrá iṣẹ́ tí wọ́n kàn ṣe jìgọ́lò kiri tó ń fẹ́ àwọn màmá àlàyé, àwọn big mama tẹ́kọ̀ tó máa gbé wọn báyà, big mama náà máa tún lé ayé wọn ṣọ́, máa ra mọ́tò fún wọn, kódà wọn kọ́lé fún mi. Àwọn orí kankan yẹn ṣe o, àfi àwọn ìyá oníbọ̀ọ̀lì, àwọn ìyá ẹlẹ́pàdé wọn máa lé kiri nínú owó ṣẹ́ńkì tẹ́mi ń ta mọ́dí iná lọ́tún máa yọ 500, 1,000. Ṣé ní ayé nìyẹn? Ìwọ wọ́n pọ̀ wá já báyìí tó já. Olúwa, mo dúpẹ́ Ọlọ́run tó jàjà já báyìí, bó ṣe já yìí ó tún ní so mọ́ wà láwọn wọn máa já lọ bẹ́ẹ̀ ni wọ́n máa já lọ bẹ́ẹ̀ tí wọ́n máa jẹun ọmọ tó bẹ́ẹ̀ tí wọ́n máa kó, wọ́n máa gbórí wá ní wọ́n máa gbórí wá lọ́tún lọ́sì ni. Wọ́n kọ́ mi jáyé orí ẹ̀ o, ó ti gbọ́. Wọ́n sọ fọlọ́gbẹ́ ni pé ọlọ́kọ àbí ó ti ẹ̀bí mọ́ rí o. Wọ́n jẹ́ ọmọdé ọjọ́ alẹ́ mi ni lónìí jẹ́ ìṣorí burúkú.
Ṣé mo pé ₦2 million yẹn mi ò lè máa gbé kákàkiri, so màá fẹ́ fún yín nílé pé kẹ́ fi ra card.
Ṣọwọ́ káàdì délé yìí ó ti lọ, kò sí wàhálà. Màá kọ́ ọmọ kan sábà mi ra káàdì. Ayé ti dàdé, ojú òní tí ọkọ mi wọn náà jẹ wọn mọ́.
Then màá transfer 500,000 sí yín.
Olúwa o, dúpẹ́ àlọ́ ọmọ akẹwà sóríire ò ní wáyé lásán, ọ̀rẹ́ ò ní dàbí àwọn kan tọkọ̀ wáyé lásán. Ọlọ́run jẹ́ kọ́rọ̀ ẹ̀ dàbí odò tó kọjá lórí àpáta tí ò ní pípa, ó máa jẹ wọn mọ́. Tó ti da òní dìbàjẹ́ mọ́, tètè máa lọ, má jẹ́ ó má pẹ̀lẹ́.
Ẹ jẹ́ kí mi tètè wá máa lọ báyìí.
Tí káàdì wà.
Mo ti fẹ́ máa lọ.
Ẹ ti bíbá yẹn aláàtì.
Máa ṣe, máa ṣe.
Mo ń retí o.
Kò sí wàhálà, máa ṣe.
Ẹ kó dún gbangba.
Bẹ́ẹ̀ ni.
Àdá fún ẹ. Wọ́n sórí ó tẹ̀ sí sórí rẹ̀ ní ọkọ mi lọ́wọ́ o. Má wọ́ ọ̀run o. Ọmọ sẹ́ẹ̀sì, ọmọ alálùbáríkà aláṣà bímọ rẹ o.
Báyọ̀, ẹ dẹ̀ rí mi lórí ìjókòó, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí mi lójú àbúrò mi.
Ṣé wà lórí ìjókòó?
Ṣé ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín? Tí yóò bá ti kú, iṣẹ́ òkè tán.
Wo, èmi ò sí láyé à ń pòwe yẹn mọ́. Wo style level ká máa pòwe bídí yẹn, mo ti kọjá ogun yẹn. Orí àbúrò ẹ̀gbọ́n dé, ó ṣe bẹ́ẹ̀ kó mò ń rí ẹ. Tí o bá ta sánsán, ṣé kò yẹ ká àbúrò ẹ̀ kó kúnlẹ̀ kí ẹ? Ẹ lọ tún lé ayé ara yìí ṣe.
Ṣe ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín? Kò ṣe pé kò rí mi, Bùkọ́lá rí mi, nǹkan tẹ́ sọ fún ló tẹ̀lé.
Ẹ ń gbà táyì náà bá wà kẹ́kọ̀ọ́ useless kalẹ̀. Wọ́n pè é ní finance àárí kankan, ẹ́ńjì tí náà, ẹ́ńjì yóò wò kò ṣe bá ó ti lè fi.
Sí wàhálà.
Ẹ́ńjì ẹ̀ náà, ọmọ gbogbo ló ṣèyẹ sétí báyìí. Àwọn gáìtà àwọn kan ṣerú yẹn, wọ́n ń ka owó ni. Idiot àrẹ, ó ra káàdì 500 fún mi rí. Àfikà jẹ́ bí ẹ tó gbọ́jọ́ kú. Bọ́dì ló wà yẹn, bọ́dì yẹn kàn useless. Ò lọ síbi tó yẹ kó lọ sí. Kò bẹ̀rẹ̀ sí bá àwọn ìyá ńlá ńlá wọn, àwọn ọlọ́mọge tó àwọn ọmọ bí ọmọ sẹ́nẹ́tọ̀, àwọn ọmọ olówó, kò bẹ̀rẹ̀ sí kọ́ àyẹ̀wò wálé, kò bẹ̀rẹ̀ sí tún ayé mi ṣe.
Inú mi ṣe dùn pé mo bá ẹ lé, torí mo ti bẹ̀rẹ̀ sí ní pé aago ẹ láti bí àná, àmọ́ bóyá o pa fóònù ni, bó dẹ̀ jẹ́ bóyá àwọn network yẹn náà kàn ń ṣe mọ̀nàmọ́ná. Mo fi wá decide pé well, ká kúkú mójú ajé kan ní sọ kí n wá fojú ara mi báyìí, kí n wá fi gan ni ẹ̀. Ìyàwó mi ní ìyá Khalid, mi ò rí for some days nsìn, ó ti ń lọ bí ọ̀sẹ̀ 2.5 sí nǹkan tí mo ti fojú mi kàn gbẹ̀yìn. Mo dẹ̀ ti wá ń dààmú káàkiri gbogbo àwọn ọ̀dọ̀ àwọn sisters ẹ̀, mo ti lọ sọ́dọ̀ ọmọ mi ẹ̀, wọ́n ní wọ́n rí. Ah, mo kàn ó dẹ̀ wá ronú pé ọ̀dọ̀ ẹ náà ló kúkú tí ẹ máa ń jẹ̀ sí jù bí ọ̀rẹ́ ni mo fi ní kí n wá bí ẹ.
Ṣé o really bá mi rí lately?
Ẹ wo, lóòótọ́ èmi àti ìyàwó yín àsí mọ́, à ń ṣọ̀rẹ́ mọ́. Àmọ́ gbogbo nǹkan tó sọ nípa yín pátápátá òótọ́ ni, ẹ má bínú.
Nípa mi.
Ẹ kí ló dé tẹ̀ ní fura? Obìnrin kúrò ní ọ̀dẹ̀ yín láti bí ọ̀sẹ̀ 2 sí 3. Ẹ̀dẹ̀ wa ń tẹ́wọ́, ẹ ti pè mí kinní kan kìnìkan. Ó dáa, òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ̀hún. Ṣé fóòtọ́ ọ̀rọ̀ gbọ́?
Ẹ yeah.
Ẹ fẹ́ gbọ́? Ìyàwó yín, ìyá Khalid, ó ti bẹ́ lómi lọ.
Níyà Khalid bẹ́ẹ̀ lómi lọ?
Bẹ́ẹ̀ ni.
Kí ni ìyá Khalid lè fẹ́ sọ pé mo ṣe fóun? Kí ló fẹ́ ní mo rà nínú igbá òun tó le tó bá yẹn? Ẹ ìwọ náà mọ̀, mo ń try best mi pẹ̀lú ẹ. Lẹ́nu ọ̀rọ̀ wo náà la lè fà tó yẹn? Ó lóun ń jáde lọ ni mo dẹ̀ jáde. Ìgbà tí máa wọlé ni mo ṣàkíyèsí pé mi ń bá gbogbo àwọn nǹkan láwọn ibi tí mo fi sí. Àtìgbà yẹn báyìí mo ti bẹ̀rẹ̀ sí ní dààmú. Ṣó sọ nǹkan tí mo ṣe fóun?
Ẹ gbìyànjú kankan. Ṣé ẹ gbọ́ olórin tó kọrin ni tó ní owó ní kókó? Tí owó ò bá ti sí, kò sí nǹkan tẹ́ lè ṣe. Èmi àti ẹ̀ à sí mọ́ o, à ń ṣọ̀rẹ́ mọ́. Lórí ọ̀rọ̀ yìí làjà lé lórí. Mo dẹ̀ ní pé kólúkálukú máa lọ́nlẹ̀ ká má pàdé mọ́ láyé. Torí pé mi ò fẹ́ kéèyàn kan wá ba orúkọ tí mò ń build fúnra mi kó wá bá mi bàjẹ́. Ṣé staining ló máa jẹ́ náà? Ṣé bẹ́ẹ̀ ṣe wá bí mi ń sìn, ṣé kò jọ staining? Kí ará ilé kejì kan máa gbọ́ pé wọ́n wọ́ ọ̀rẹ́ mi wá tó wà nílé ọkọ pé ó ti lọ fẹ́ lòmíì, ìbàjẹ́ nìyẹn, kò dáa.
Kí ni ìyá kó ló lè sọ pé mo wá ṣe fóun pẹ̀lú ìgbìyànjú mi ẹ tó fi wá máa dípò máa wá lọ máa yàn lè káàkiri?
Ó ẹ jọ sà.
Yes sir. Yes.
Kò yan àlè o.
Ah, yeah.
Ó márì ni, wọ́n fẹ́ ní ṣùlọ́kà, wọ́n ti jọ ń gbé bí ọkọ tìyàwó. Ṣẹ́yìn ò rí pé ọmọ yẹn ti gba transfer lọ sílé yẹ ni?
Exactly, mo notice yẹn náà. Kàn jẹ́ kí n rọ́mọ mi. Each time tí n bá ti dọ́dọ̀ màmá ẹ̀ ní màmá tó jó máa ń ṣọ yàyà mọ́ mi. Ìta ni wọ́n bá ti gbóhùn mi báyìí, ìta ni wọ́n ń bọ̀. Wọ́n jẹ́ kí n wọlé dépò tí máa fojú gan ní ọmọ mi.
Omi tuntun ti rú, ẹyẹ tuntun ti wà níbẹ̀, owó là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ẹ understand? Kò yé yín. Ayé tí wàá mọ̀ tó máa ṣe sí ìgbésí ayé títí kẹ́ fi òun sílẹ̀. Ẹ yẹ kí wọ́n advice yín. Ṣẹ́rí bí ilé ayé yìí ṣe wà yìí? Kí ọkùnrin kó ugly kú láyé tí owó bá ti wà ní ọwọ́ ẹ̀. Ọ̀ fine boy, ẹ gbọ́ finest. Irú wọn ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ mi gan-an rí ugly bí mi ṣe wà tó owó ní kankan mo ti lọ tipẹ́. Ẹ mọ bọ̀bọ̀ kan báyìí tó máa ń ìkejì Kamilu Kọ̀ǹpó Sanyẹ̀rì tó rí dáńkú báyìí tó kọlà.
Eléyìí oní tíátà.
Bẹ́ẹ̀ ni, tó máa ń ṣe fíìmù níṣojú ìyàwó ẹ̀, òun ló máa ń fine jù. Ìṣojú àwọn girlfriend ẹ̀, ṣẹ́rí ìlà ẹ̀yẹn, tattoo náà máa pè é fún, wọ́n máa fọwọ́ pa á ní this is tattoo, this is tattoo ni, owó ló ń jẹ́ bẹ́ẹ̀, celebrity ni. Ṣó ti yé yín? Ẹ lọ pọ̀ sókè kẹ́ rajà. Ẹ̀yin náà ẹ lọ fẹ́ lòmíì kẹ́ rì má rí. Òun náà ti lọ má rí ti tiẹ̀. Kẹ́yìn náà bẹ̀rẹ̀ sí gbèsè ayé tuntun fúnra yín. Ṣó ti yé yín?
Nǹkan tó ń try láti sọ fún mi ni pé kémi náà lọ síwájú, àbí?
Ẹ ti bínú.
Mi ń bínú.
Ẹ má bínú o. Èmi kọ́ advice yín ni pé kẹ́ má remain single. Tó bá dẹ̀ decide láti remain single, ish, kò sí problem. Tẹ́ bá dẹ̀ tàn yín wá, kẹ́ tún yàn. Ṣó ti yé yín? Màá máa rí yín.
Ìyá Khalid kò ṣe eléyìí dá fún mi o. Tí mi bá wá wá sọ́dọ̀ títí ẹ̀ ń sìn, iṣẹ́ mo kàn máa máa tojúlé kan. Anyway.
Gbọ́láwọ̀ wá fi mí sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ ńlé. Ó dẹ̀ lọ láti bí ijọ́ mélòó kan tí ó ti wálé báyìí.
Ẹ má kì í mọ̀, ó ti tó.
Kí ni mi ò bá ṣe fún Gbọ́láwọ̀ tó fi máa dirú nǹkan tó ṣe fún mi? Gbọ́láwọ̀ wá jáde kúrò nílé láti jọ ẹ kó wálé. Ṣé mo ti burẹ́wà ni àbí mi ò ṣe é wò ni? Àbí mi ò ṣe é rí mọ́yàn báyìí? Ah! Gbọ́láwọ̀ nígbà tó ti ẹ̀yìn ń ṣèrànù ẹ̀ tó tẹ̀ jẹ́ pé oríṣiríṣi obìnrin ló ń gbé, bó ṣe ń gbé pupa ló ń gbé dúdú, mi ò máa complain.
Ẹ má kì í mọ̀, wọ́n ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ṣeré lọ ni, wọ́n ṣeré padà wá. Ó ṣú ọ bọ̀dá bá wọn, ó ṣeré lọ ni, ó máa ṣeré padà wá. Ẹ jọ̀ọ́, ẹ má sunkún, ẹ má ronú. Ọjà tó mọ́ bá ti wọ̀, òkúta ti wọ̀ ọ́ ni, ó máa padà wá. Ẹ ṣàdúpẹ́ fọlọ́run, ẹ̀yin lélẹ́yìí ẹ bàjẹ́ láwọ̀ àwọ̀ yín sì ń dán ẹ̀ dẹ̀ ń rówó fi jẹun. Ìyàwó jẹ àwọn ọmọ yín.
Ìwọ náà tó wá ń sọ ń sìn lọ́kọ mi ó ṣeré lọ, ṣé mo mọ̀ bóyá ó máa ṣeré padà wá?
Ó ṣú ọ̀pọ̀ máa ṣeré padà wá. Ẹjọ́ àǹtí mi má sunkún.
Ọ̀rọ̀ mi ò lè yé o, kò lè yé o, kò lè yé o.
Ilé tó ń wó mi látòkè délẹ̀.
Ṣé o ò tó wò ni? O tó wò ó tó jọ mí lójú gan. Ìwọ wá bá mi nílé kí n yá ẹ láṣọ, o fẹ́ wọ aṣọ jáde. Aṣojú ẹni tẹ́mi ń gist ẹ pé ó ń toast mi, àmọ́ mi ò fẹ́ nítorí pé ó dà pé ó ṣoògùn owó ni wọ́n padà lọ tó lọ fẹ́. Ó máa burú léèyàn o. Jọ nítorí Ọlọ́run, Nígbà tí mo sọ fún ẹ pé bọ̀bọ̀ yìí ń toast mi, pé mi ò fẹ́, advice wo ló fún mi?
Ah ah. Ṣé bí mo sọ fún ẹ pé kò dé tẹ̀, ó dẹ̀ sọ pé ẹ̀rù ń bà ẹ́. Ó ní orí ẹ̀ ò gbé, ayé ẹ̀ ò gbà. Ó ní o ò lè dé tẹ̀, nǹkan tó sọ fún mi nìyẹn. Mo dẹ̀ wo wípé tí mo bá lọ fún bọ̀bọ̀ yẹn kò tí ì pọ̀ jù.
Ó wá lọ fẹ́.
Ẹ bọ̀jọ̀, torí Ọlọ́run, sọ fún mi. Ṣé tí wo ò bá fẹ́, ṣé kí mi má fẹ́ ni? Ẹran ńlá lẹni tá à ń sọ yìí. A lè jẹ́ kó bọ́ ọmọ wa lọ́wọ́. Ẹ o, since tí wo ò ti ṣe yẹn, èmi ti agree láti ṣe, mo dẹ̀ ti accept.
Ah, ó ti yá wèrè o. Ẹni tí mò ń jí sẹ́, ó wá lọ fẹ́, ó dẹ̀ rí bí big deal. So lọ́rọ̀ kan, ó ti kó lé ọkọ ẹ, ó ti kó lọ sílé ọkọ tuntun. Wá gbọ́ mi ní èní báyìí. Láti wákàtí ọkùnrin mi àti ẹ ti já. Delete number mi kó lórí fóònù ẹ, torí mi àti delete ti tiẹ̀ kí tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. Ṣó ti yẹ kólúkálukú máa lọ nílùú ẹ̀mí ìfẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ mọ́. Bí yàn bá fi ọkọ tí ìrùwẹ̀ bá wà pẹ̀lú yàn, ó yẹ kíyàn gbọ́kọ̀ yẹn sáré rè ni. Ah ah! Ó máa burú gan. Ẹ wá máa lọ.
Fún kí ni?
Àmọ́ láti fún kí ni? Ṣé ní ẹni bí ni? Nínú ilé mi, ṣé ò ti ya wèrè? Mo ní kó máa lọ, mi ìbẹ́ ṣọ̀rẹ́ mọ́.
Anyway, sórí àtìgbà tó tiẹ̀ ti ń wò mí látòkè délẹ̀, tó ti ń assess mi pé ọmọ tó dùn lélẹ̀, ọmọ tó ṣe, ọmọ tó ń sọ lọ́wọ́ yìí, àwọn ọmọ tó ń mì gbòòrò tìtì. Ah, mo ti mọ̀ pé nǹkan kan wà nínú ẹ̀ tó fẹ́ sọ. Anyway, mi ní kí n wá kí ẹni o, but gbogbo attitude tó ń fún mi yìí kò lè work.
Kí ló ṣẹlẹ̀? Mo ní kó máa lọ.
Ìbò ká má parọ́, ẹni tá à ń sọ yìí ò kì í ṣọkọ ẹ̀ tó ń sà ẹ́ lásán lásán ni.
Ah, níwọ̀n tó ń yaṣọ wọ̀ tẹ́lẹ̀ tó tún wá dẹni tó ń wọ combination sìn. Ó yẹ kán gbóríyìn fún ẹ. Step up ńlá ni. Ẹ máa lọ jẹ́ẹ́jẹ́, ẹ ṣáà máa lọ.
Anyway, mo ní kí wá kí ẹ, bá dẹ̀ sí pé kí n máa lọ, máa lọ. Kò lè tó yẹn.
Kí rẹ̀?
Máa tún máa rí ẹ later.
Ìgboro ti dàrú o. Léṣù pé èèyàn tó sí mi, ó dẹ̀ lọ síbẹ̀, ó lọ fẹ́. Ah, ó yẹ ká máa sá fúnra wa báyìí. Ká máa sá gidi fúnra wa.
Hey, mọ́ńkele wá ń bí báyìí. Mo rò pé lórí burúkú ni ẹ. Mo rò pé ẹran ògún ni ìwọ ọmọ yìí. Ìwọ ọmọ kọ́ ọmọ ọmọ àbí ìpàbẹ́ yìí. Ọmọ tí mo wá tẹ́ pé mi ò rí. Ìwọ kíní kan tó yẹ pé o ò ṣe é rí mọ̀yàn. Ògún dẹ̀ ló máa pa ẹ́. Ṣọ̀pọ̀nná ló máa pa ẹ́.
Wẹ́ẹ̀! Ibo ló ti wá tó, ibo ló ti já wá tó olókun lọ́rùn? Kí ló ń ṣe ẹ́? Ṣé lórí burúkú ni ẹ nì?
Làwọn ọ̀ràn ẹ.
Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Jọ́ ń tọrọ ló wá sínú ilé mi, dà ń pariwo lé mi lórí. Mo tún respect ẹ, o tún ṣe yàmàyàmà. Ibo ló ti já wá ná? Ìwọ nìkan ló wà ní. Kí ló ń ṣe ẹ́? Ó wá bá mi nínú ilé mi, o tún harass mi nínú ilé mi. Ṣé lórí burúkú ni? Ó dà kò ní dà fún ẹ. Ìwọ gan ò ní jèrè ẹ.
So ìwọ lọkọ mi ra mọ́tò fún.
Ah, àǹtí, mi mọ̀ pé yìí nìyálé mi. Ah, ṣe rí ọkọ yín, aláàánú mi ni. Ṣe rí tí ẹ bá ń gbọ́, kíkú má pa láàánú mi, kíkú má pa olóore mi. Àní oore tí mò ń jẹ lọ́wọ́lọ́wọ́ kó bá mi kalẹ̀. Ọkọ yín ló ń jẹ bẹ́ẹ̀. Ṣe rí as long as tí má ṣe ń fún ọkọ yín ní gbogbo kinní tó dẹ̀ ṣe ń dùn mọ́, tó ṣe ń rìn dín mọ́ dáadáa. Àǹtí, kí Ọlọ́run má dáwọ́ rẹ̀ dúró. Ṣe wá rí mọ́tò tẹ̀sọ̀ yẹn? Gbogbo ẹ̀ ni mo gbà o. Kí wọ́n ṣe mọ́tò nìkan. Ṣe rí three story building ọkọ yín ti rà fún mi ní Lẹ́kí, kí n parking sínú ẹ̀ lókù. Àǹtí, ayé yìí dùn. Kí ẹ̀ dáadáa. Ṣé rí èmi kàn ń tọ́jú ọkọ yín ni, mo kàn ń jẹ́ for the meantime. Èmi kò ready láti marry. Tẹ bá ń gbọ́, mi ò gas to marry. Èmi ọmọ mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Mi ò ready láti marry. Mo kàn fi ọkọ yín ṣe clean mouth ni. Ah, kí ni ọkọ yín dùn, mo kàn fi máa ń romance lórí lips mi lásán ni àǹtí. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ṣe ti gbọ́? Ẹ ká sùn àǹtí, ẹ jẹ́ n kí yín dáadáa. Senior mi ni yín. Ẹ jẹ́ kí n kí yín dáadáa, ẹ ká sùn. Ẹ rà mà. Àǹtí, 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 ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ìwọ kankan mi, àǹtí, ẹ má yẹ, àǹtí, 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 pákéjì lásán ni, mi ìwọ kankan, ẹ jọ̀ọ́ tó rọ lọ.
Oh,
Àǹtí, ẹ jù mí lọ. Ẹ wo, mo ti gbà, mo ti gbà pẹ́jù. Ẹ wo, mi ìwọ kankan, àǹtí, ẹ tẹ̀mí wò. Àǹtí, mi ìwọ kankan, àǹtí, mi ìwọ kankan, ìwọ kò sí kankan bẹ́ẹ̀. Ó kàn dúró ní Ọlọ́run dá mi bẹ́ẹ̀ ni, àǹtí, Ọlọ́run kàn dá mi bẹ́ẹ̀ ni. Àǹtí, kò sí kankan bẹ́ẹ̀ o. Kò sí kankan bẹ́ẹ̀, àǹtí, kò sí àǹtí, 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 ẹ jọ̀ọ́, àǹtí.
Àbọ̀dá sójú yìí fọ́ ni àbẹ́ kojú sápò, ṣé máa náà rí mi ni? Mo lọ bọ̀ ẹ̀fẹ́ mọ́tò gbá mi.
Ṣojú ń dùn mí, ṣojú ń dùn mí. Ẹ̀yin tẹ́ ẹ dáná tẹ́ ẹ ṣọ́ọ̀ṣì mi ní káàkiri títì, ó dàbí pé wọ́n ti ẹ̀ ń dùn yìí. Ẹ̀rí.
Bọ̀ títì ẹ̀ ń kọ́yìn síyàn, ẹ̀ ṣe rà àbọ̀ títì àgbàlagbà lójú kókó ilẹ̀. Ẹ̀ èmi ni, èmi ni tí wọ́n máa gba yín sí wọn nígbà ọmọ kékeré kan lówó kan gbà yín ó kọ lù yín, ẹ̀ ṣòṣì bọ̀ títì, ẹ̀ ń kí ẹ̀ ń kọ́yìn sí títì tọmọdé ìgbọ̀n máa kẹ́ máa wí. Ẹ̀rú orí wọn ṣe ń dúró dúró sojú kóikói ẹ̀rí lọ ẹ̀ṣọ́ ní Mẹ́ka àwọn àní ilẹ̀ ṣòṣì rí ẹ̀ lọ Mẹ́ka Kánò lẹ̀ lọ, Kánò lẹ̀ lọ tẹ́lẹ̀ kóyún méjì sẹ́yìn.
Ọ̀ní, kí ló ṣe é tó jẹun?
Sójà rẹ̀ wọ́n á pé mo fẹ́ appetite.
O tún ti fẹ́ gbéṣe ẹ̀ dé àbí? Ṣe bó ló ní kí n bẹ̀rù àmàlà? Ó wá dé dídí ẹ̀ tán sí olóòjẹ. Àfàìmọ̀ kó má jẹ́ pé o ti lọ jẹun níta tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Jẹun sọ̀rọ̀ oúnjẹ ta ló ń ṣe mí ṣá. Gbogbo tó wà nílẹ̀ yìí, mo sọ̀rọ̀ contract tí mo win fún ẹ. Náà sì wọ́n ní kò sí upfront that you go and execute the contract. And that contract ń sìn tí n bá fẹ́ ṣe, màá ní ₦200 million. Mi tí ₦50 million rí. Àbí tó bá débi wá ní recession wa, tó bá dùn wá ní kíní kan, àwọn tó jẹ mí lówó pátápátá gbogbo wọn ti sanwó. Now what do I do?
Ṣórí gbogbo nǹkan tó bá jẹ́ tiẹ̀, ayé ò ní gbà lọ́wọ́ ẹ̀. Òní ó ṣe kó sọ fún account manager yìí kókò tí yẹ ní 15 m.
Dọ́wọ́ owó yẹn pọ̀ náà, but at the same time náà kò pọ̀. Mọ̀mí kan tún fẹ́ gba loan láti ṣe contract yẹn ni. Mo mọ̀ pé profit orí ọ̀rọ̀ ilé pọ̀ much. Láti lọ gba loan sí wọn, ṣe máa yọ interest, yọ gbá, yọ àwo. Bọ́ ọ̀rẹ́ bí àkọ́tọ̀ sọ náà ni màá ṣe. Bí màá ṣe ọ̀la, màá lè back out of some sort wọ́n náà lè ṣe sí. I'm just worried.
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ọlọ́run tó ń sebẹ̀ kò tí kúrò nídìí ààrẹ. Àṣe yóò wò òun dẹ̀ lọ́lọ́run. Fọkàn ara ẹ̀ balẹ̀, má jẹ́ kí eléyìí kó over stress ẹ̀. Ọlọ́run ti mọ èyí tó fẹ́ ṣe fún ẹ. Tìyẹ náà ló máa jẹ́, ó yá jẹun.
Ó dàbí pé àmàlà fẹ́ wù mí jẹ bí aṣọ àmì gúnyán.
Ok, má worry, tó bá ti jẹ àmàlà tó ní kí n sè fún ẹ tán, màá tún bẹ gúnyán.
Ah, mummy, ẹ wo gbogbo nǹkan ti dàrú báyìí o. Gbogbo nǹkan ti dojúrú fún Gbọ́láhàn pátápátá. Gbọ́láhàn láti sọ wípé òun fẹ́ lọ ta ilé mi tó wẹ́pẹ́ wà ní Magodo Estate yẹn. Gbogbo nǹkan ní pátápátá ló ti tà. Ó kú ilé mi nìkan tó wà Magodo Estate nìkan ló kù tó sọ pé òun fẹ́ tà báyìí o. Mummy, ẹ gbà mí, ẹ wo, má yẹ kí tèmi gbé.
Ọlọ́run kò wá máa ṣe. Mo tẹ́ fẹ́ sọ fún mi wípé mo fẹ́ kó ronú o. Ó tiẹ̀ gbìyànjú, ó ṣe dáadáa, àmọ́ àwa náà gbìyànjú láti jagun fún un. Àmọ́ ìwọ ni kò má ronú, ó ti gbọ́.
Gbogbo bí ẹ ṣe ń ràn wá lọ́wọ́, Ọlọ́run á túbọ̀ máa ṣàgbára yín dọ̀tun. Ṣe ti rí ọ̀rẹ́ mi yìí, Gbọ́láhàn lórúkọ ẹ̀, òun ni mo mú wá bá yín. Ṣe ti rí, ní ìgbà kan owó pọ̀ lọ́wọ́ ẹ̀ bí ṣẹ̀kẹ̀rẹ̀, ó ní owó gan, àjọ máa ń jáde, àjọ máa ń jẹ, àjọ máa ń mu ni. Àmọ́ ṣàdédé nìkan bàjẹ́, gbogbo nǹkan dàrú mọ́ lọ́wọ́. Ó wá ti ń di wípé ó ti ń yáṣọ wọ̀, ó ti ń tọrọ oúnjẹ jẹ. Ẹ ṣé dẹ̀ mọ̀ pé ojú ti ọ̀rẹ́ mi, ojú ò tì mí, onítọ̀hún ni kò lójú tì. Àmọ́ kọ́rọ̀ ètò wá di yẹ̀yẹ́ tí ọmọ máa fi gbogbo wa ṣe yẹ̀yẹ́ yẹn, wọ́n ní pé kí n sọ fún un, mo dẹ̀ ṣe ṣàlàyé fún un, mo ṣe ní kí n mú wá sí ọ̀dọ̀ yín. Gbogbo bí ẹ ṣe máa ń ṣe tó máa fi ń júbà, tó máa fi ń jùṣẹ́, táwa náà fi ń rọ́wọ́ yọ, ẹ mo fẹ́ kẹ́ bá wọn, mo fẹ́ kẹ́ bá ṣe kó tòun náà lè níyànjú. Nítorí wípé kí ni ẹ̀yin àgbà náà lè máa ń pòwe wípé ọmọdé tó bá ti sátọ̀ ọgbà, Wọn náà di dandan kí ọgbà gbà tó tó bí òwe bàbá. Ìdí rẹ̀ tí mo ṣe mú wá.
Okú ọgbọ́n nù ó rí ọmọdé tó bá mọwọ́ wẹ̀, ó di dandan kó bá gbà jẹun. Béèyàn bá ti fẹ́ṣù lóúnjẹ, èṣù oníṣe onítọ̀hún báṣubàṣu. Béèyàn bá wá fògùn lóúnjẹ, ògùn ò ní fẹ́ jẹ olúwa rẹ̀ wẹ̀. Ẹ̀yin wò mí, ọwọ́ tí wọ́n mọ̀ ọ̀wẹ́ ń ló ṣe ń bá gbà jẹun. Ọ wá rí gbogbo ọpẹ́ tó ń kó wáyà yìí, èmi kàn mọ́ ń nà n ò sì jẹ́ pẹ̀lú. Bí wọ́n bá ti kó wá, àwọn onílé lèmi ń kó fún. Bínú wọn ti wá ń dùn ni wọ́n ń ṣàdúrà fún wọn. Láyé rẹ̀ ṣe ń dáa, ní ń dùn, ní ń lóyin, àwọn onílé ò sì ní bá ọ̀ láyé jẹ́. Ọ wá rí tọ̀rẹ́ rẹ̀ yìí, iná kì í jó ni ká mọ̀mọ́ pé iná ń jó ni, ìka tí bá sì ń dun ni àìká bọnú. Ẹnu oníkàn báyìí ńlá tí gbọ́ pọ̀n. Ẹ̀yìn arákùnrin, kí ni tí ń ṣẹlẹ̀?
Ṣe rí bí ọ̀rẹ́ mi ṣe sọ yẹn gangan ló ṣe rí. Kódà ẹ wò, gbogbo ẹ̀ ò tiẹ̀ yé mi mọ́. Mi lè sọ pé gbà báyìí ló bẹ̀rẹ̀, mi lè sọ pé báyìí ló dé, mi tẹ̀ tó wá lè predict ibi tó ń lọ. Ẹ̀rù dẹ̀ ń bà mí. Ṣé mo pé téèyàn bá ti ń ba débi pé kéèyàn máa wọ̀ tẹ́lẹ̀ àpótí èèyàn ṣeré káàkiri, ṣé mo pé wàhálà ń bọ̀ nìyẹn? Ẹ̀yin àgbàlẹ̀ máa ń sọ pé ìbẹ̀rẹ̀ òtòṣì bí ọlọ́rọ̀ láàrí. Bàbá, ọ̀tá mi ti fẹ́ máa wọ àwọn ìtẹ́lẹ̀ àpótí káàkiri níṣeré. Ẹ wò sá, ẹ kàn help mi ni. In any way tẹ́ bá lè assist me, I really appreciate it. Mo lè promise pé màá ṣe ọmọ fẹ́yìn náà sá. Ẹ kàn assist mi, ẹ jọ̀ọ́ sá.
Ẹ wo, ojújojú lọ, imújumú lọ, gbogbo ẹjọ́ tẹ́ ẹ rò kalẹ̀ pátápátá yìí, gbogbo ẹ̀ mo ti rí.
Sá.
Wọ́n ti fi hàn mí pérégedé, òye rẹ̀ sì yé mi tó. Ṣùgbọ́n tójú àgbárí tó fi jí kòtò, bójú ẹ̀yin méjèèjì tẹ́ ẹ jókòó ìbọn bá rí, yóò sì fọ́ ráúráú. Ká tó tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀, ó ṣe jẹ́ àbí ẹlẹ́dàá rẹ̀ léèrè ọ̀rọ̀. Ká kọ́kọ́ bọ ẹlẹ́dàá rẹ̀ náà. Jẹ́ kẹ́mi ọbọ̀ bọ ẹlẹ́dàá rẹ̀, kí n tù ú, kí n rọ̀ ọ́, kó tùbà, kó tùṣẹ́, kó wá tọ́ wa sọ́nà. Orílẹ̀-èdè fi làbújá, orílẹ̀ ògìdìgbà fi dá tiẹ̀ lókè ìrà, àyànmọ́ adarí ògbóògùn, orí làbàbọ̀ àbá fò ṣáálẹ̀. Jẹ́ nǹkan kọ́ bọ́ ọbẹ̀ lẹ́dàá rẹ̀ náà. Tí n bá wá bọ́ tán, èmi ò bi léèrè ọ̀rọ̀. Ibi tá a bá wá ń lọ yóò tọ́ wa sọ́nà, kó ju bá ń lọ.
Kí wàá ní àwọn nǹkan tí a máa fi bọ ẹlẹ́dàá yẹn?
Kò pọ̀ náà, n tá a fi bọ́ ni wípé ẹ ṣeun, mo dúpẹ́.
Ṣé kò sí o, àwọn ńlá tó pè wá ní pèjáyà?
Ẹ wo, ẹ má bínú, ẹ foríjì mi. Ewu tó yẹ kó gbélé ọ̀sán, ewu wọn ti lé jáde. Òtẹ́rẹ́rẹ́ omi ẹyẹ gbẹ́ndúgbẹ́ndú, omi òrìṣà òwìjì, adífáfọ́ òòṣà ńlá ọ̀ṣẹ̀rẹ̀ màgbò tí ó mọ fomi tiẹ̀ lẹ̀ tí ó mọ pọ̀ mi ẹ̀yẹn lẹ́yẹ. Ẹ̀yin yéé mi o, ẹ wo, n ò pè yín fúkú o, bẹ́ẹ̀ náà sì ni n ò pè yín fáwọn. Ọmọ kan lọ́ṣàṣe má ṣe lóòótọ́ tí ń bẹ lákàtà yín. Ẹ dákun, ẹ bá ń tú u lẹ̀, ẹ bá ń tú u.
Ohun tó bá rí bẹ́ẹ̀ náà, tó bá jẹ́ nítorí tọmọkùnrin náà ni, bí kò bá ṣe tì ọ́ ni, ìyà tá a sì fi ń jẹ kékeré ló sì ń rí hùn. Ṣùgbọ́n kó máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ nítorí orí tó bọ òun ló kó yọ. Orí tó bá dẹ̀ máa kó ni yọ ló máa gbé ní pàdé aláwo eré, òun ló wá gbé kọ aláwo eré gẹ́gẹ́ bíi tì ọ́ báyìí. Bọ́mọdé bá dẹ̀ ti sá lọ gbà, ṣe lọ́gbà ń gbà, ó sì ti sá lọ gbà rẹ, àbí gbogbo ilé àti dáríjì, ṣùgbọ́n ẹni tó ṣẹ̀ ni.
Ntọ́sẹ̀ ni.
Awólá kò mọ̀rọ̀ sọ, ó bàjẹ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, ọmọdé ní dàlámù.
Àti kọlọ́gbọ̀n kí la ti ṣe fún? Mo fẹ́ ká nà kó mọ̀ pọ́n nà òun. Ó lè pọ́n nǹkan lọ́wọ́ wa tí á ti yọ̀ǹda ẹ̀.
Ìgbẹ́ nínú ayé ni kò ríran, kò máa yé. Ó ti gbàgbé pẹ́yìn lobìnrin kúkúrú tí ń lọ nígbà ọjà bá tútọ̀. Ẹ̀yà bàbá pẹ̀lẹ́ngẹ́, ẹ̀yà abẹ́sẹ̀ pẹ̀lẹ́ngẹ́. Ẹ wò, ẹ dákun, ẹ dábọ̀, mo fẹ́ kẹ́ ẹ fi yèdè nú, ẹ bá ń dáríjì. Ẹ wò, oṣù báyìí rè, ẹ bá ń dáríjì. Ẹ wò, ṣé kí n mọ̀ bá ṣẹlẹ̀ lórí rẹ̀ kí n tẹ̀síwájú?
Ṣùgbọ́n o wàá sọ fún un kó má dánṣọ́rú rẹ̀ sọ̀rọ̀ mọ́, nítorí pé bó bá ṣerú rẹ̀, ohun tójú rẹ̀ yóò rí yóò pọ̀ ju tàtẹ̀yìnwá lọ.
Eke sì ké àbá sì sì bà.
Awọ́lá, níwọ̀n bá gbà tí wọ́n sọ pé kó máa bá ṣe lọ lórí ẹ̀, kò sí láburú, kò sí máa bá ṣe lọ, àwa àyà sì ń bẹ lẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n o sọ fún wípé tó bá dárú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ẹ̀bùrọ̀ àbọ̀.
Ọ̀ ń wí fún. Awẹ́dẹ́wẹ̀rìṣà gbóhùn mi, awẹ́dẹ́wẹ̀rìṣà gbóhùn mi, awẹ́dẹ́wẹ̀rìṣà gbóhùn mi. Orílẹ̀-èdè fi làbújá o, orílẹ̀ gidigba fi la tiẹ̀ lálẹ́ odò, àyànmọ́ adarí ìhun ògbóògùn ebórí làbá bọ àbá fòrìṣà lẹ̀, orí lọ́ba lọ́yọ̀ọ́ ń bọ ọba lọ́yọ̀ọ́ kì í bọ́ di àdó. Ó ti borí rẹ lónìí, kórì rẹ dorí ogbó, kó dorí ọlá, kó dorí ọrọ̀, kó dorí ire gbogbo. Tí gbogbo ẹgbẹ́ rẹ bá ń ṣerú lòdì ayé, orí rẹ ọmọ là sówó. Tí gbogbo ẹgbẹ́ rẹ bá ń ṣalẹ̀jẹ́ lòdì ayé, orí rẹ ọmọ là sọ́lá. Wọ́n ní bírípè bírípè lómi ọkọ̀ dànù. Wọ́n ti wí bẹ́ẹ̀ ni wọ́n ń wí bẹ́ẹ̀ láyé ṣe é ṣe fún ni. Ọ̀nà ṣokùn ni wọ́n gbà fẹ́lẹ́dùjọba lójúde Ọ̀yọ́. Ikú dúdú ní koṣù dúdú, ikú pupa ní koṣù pupa, èyí tí ò rí kùn wọn kùnlẹ̀ pa òrùn dòdòdò. Ikú kan ò ní ọ̀pá ń rèwerèwe. Orí rẹ̀ ó gbó, yóò tọ̀, yóò là, yóò sì lù láyé. Ẹ ire ti jẹ́ nínú ìgbésí ayé rẹ̀ báyìí, kí bí ó lọ rè wábi wọlé sí, tòró ti bọrí. Ó di dandan kó o pe ẹlẹ́dàá rẹ, kẹlẹ́dàá rẹ ó sì mọ jẹ́ ọ ní o.
Ẹ wọ̀ ẹ́ má tẹ́rí sí i. Búkì ilẹ̀ kẹfà. Ẹ́ ayé ẹgbẹ́ yẹn fẹ́ bàjẹ́ ọ̀nà bẹ́ẹ̀ gbélé ẹ lọ́wọ́. Má gbà. Kí ló sọ fún ẹ? Má tẹ́rí sí i. Ẹrù àgbà ni ó ṣòro fúru ẹ. Ẹ ẹ níjọ́ ọmọ tó mọ̀lẹ̀ kẹfà yẹn.
Mi ìmọ̀ túmọ̀ ẹ̀, mi ì tiẹ̀ gbọ́ rí ilé ayé mi ilẹ̀. Mo ṣe ń bí léèrè pé kí ni ìtumọ̀ lẹ̀kẹ́fà, kò lè explain fún mi.
Ẹ ṣe ọkọ mi, wá tẹ́tí ẹ báyìí. Kí ni mo sọ fún ẹ? Gbogbo tí bá sọ fún ẹ lẹ́nu kò fi sọ́wọ́ òsì ògbòrò fi jẹun. Sọrí lẹ̀kẹfà, ọkùnrin tó bá ṣe tán láti bàtà yé obìnrin jẹ́. Sọrí tí ọkùnrin bá fẹ́ bàtà obìnrin jẹ́, tó bá ṣe ní pé aṣọ tí ìpín bá bọ́ sílẹ̀ kò sí bá bá lẹ́ni tó lè wọ̀ mọ́. Obìnrin yà wá rò pé wọ́n yóò nífẹ̀ẹ́ òun ni, àwa gbélé kẹfà lé lọ́wọ́. Ìjọ wọ̀ túmọ̀ òkú ayé ni. Òkú ayé ni ó ti kú, wọn kàn tí ì gbé sí ni. Ó kàn ń rìn láyé ni torí wípé àdá ayé ọkùnrin yẹn ń dá lọ o, kò sọkùnrin tó lè gorí ẹ̀ mọ́. Àdó tún wá bàjẹ́ fọkùnrin yẹn, ọkùnrin yóò tiẹ̀ wá ní nǹkan kan mọ́, kódà kó dẹ́ dún arinlẹ̀ kó máa ṣa pépà lórí àkìtàn báyìí, ó dán máa ṣá ni o. Torí kò síbi tóbìnrin yẹn lè lọ, kò sẹ́ni tó lè gbà á lẹ̀ mọ́. Ilẹ̀ kẹfà ọkọ mi. Láyé tí kò rán dùn yìí, máa yà láyé tọmọ mi pọ̀ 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 tó pọ̀ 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 tí yóò lè tán yìí. Ológun kọkànlá wá ní òun fẹ́ bá yí ara òun jẹ́, ayé ẹ̀ ló máa bàjẹ́. Ṣáwọn ọkùnrin ológun tó dá pé wọ́n máa fi yán lé wọn máa lọ kàlámù ta ni. Tíyàwó lé bá tọrọ 50,000, tí gẹ́gẹ́ bá tọrọ 200, wọ́n á mú wọn bẹ̀rẹ̀ sí gbogbo ẹjọ́ ayé yìí náà máa sọ fún ìyàwó lé ẹ̀ ọjà ọ̀yà bísíǹsì ò ṣe, orí ti fọ́, ẹ̀dọ́ ti rìn. Àmọ́ tí girlfriend ìta bá sọ wípé 200 yìí o, tó o bá ti kó wá o, ò ní débẹ̀ débẹ̀, ó wà kólẹ̀. Ó máa politician nílé, á bẹ̀rẹ̀ sí máa campaign yẹn, á bẹ̀rẹ̀ sí máa campaign lóríṣiríṣi. Ah, you are my sugar, my tea, if you die I will die, you are my kíní kan. Irọ́ ni. Kí ni mo sọ fún ẹ? It's a lie. Ọrùn ẹnu ọkùnrin dùn, ó dùn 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 dùn. Tí ọkùnrin bá ń jẹ ẹ̀fọ́ báyìí, tó ń fi àmàlà gbóná le, tó bẹ̀ sí ń làágùn lórí àtimú, kò sí tí ò ní sọ fún. Ṣọwọ́ ìjọ tó bá wá dẹ́ta tó wá rí àsáró olóòró àtọ̀sílẹ́kọ̀ọ́ tí yẹn ṣe dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ tó pọ́n tó tó fẹ́ dé sí, tó fẹ́ já sí, tó fi akọ̀ sí, tó fi ìgbín sí, tó fi pẹ̀ sí. Àwọn òwe yéé báyìí ló ń jẹ́ pín sí o. Àwọn òwe jẹ́ kú mọ́lẹ́jì ẹ̀pẹ̀lẹ́ fọ́.
Àwa mí sàṣàrò yà wá mí sẹ̀pọ̀ mẹ́fọ̀. Ìyẹn ìyàwó ilé àti àlè ní ẹ̀ o. Àwa mi àwa méjèèjì dùn láti jẹ́ o. Àwa bẹ̀rẹ̀ sí ní jẹ́ àmàyó. Ẹ tó bá lò fẹ́ ba tiẹ̀ jẹ́, Ọlọ́run á ba tiẹ̀ jẹ́.
Àmín o.
Má tẹ̀lé sí o. Tó bá wá bẹ́ẹ̀ fàájì tá a bá rí rú ẹ̀ rí. Tó bá sọ pé dandan gbọ́n láti gbalẹ̀ kẹfà yìí. Búkì, a jẹ́ pé ó ṣe tó fẹ́ gbé aṣọ sàárè wò sọ bẹ́ẹ̀.
Bàbá, kò sí nǹkan tí mi ò sọ fún tán. Kò sí bí mi ò ṣe bẹ́ẹ̀ tó kó jọ kó kàn tiẹ̀ gbà lọ́wọ́ mi. Ó yarí ni o. Kò sọ̀rọ̀ tí ò sọ sí mi tán. Bàbá, ó lérè ó léka. Kódà ó sọ fún mi pé tóun bá gbà lọ́wọ́ mi, bóyá mistakenly àbí nǹkan kan ṣá, tóun bá fi lè gbà lọ́wọ́ mi, ó máa ju ọ̀nà sàárè fún mi ni.
Yóò gbà lọ́wọ́ rẹ̀. Tọ́ ọ bá tún padà lọ rè bá, ó di dandan kó gbọ́, torí ntọ́ ọ bá wí fún ó di dandan kó gbà. Ẹ̀wí ayé ló wí, ẹ̀gbà ọ̀run sì ti gbà. Kódà tẹ̀rín tọ̀yàyà ni ó fi gbà lọ́wọ́ rẹ̀. Ẹ̀rín lọmọdé fi jiyán alẹ́, ẹ̀rín wúyẹ̀là bá lẹ́nu iṣu funfun, ẹ̀rín làgbàrá fi ń ṣàn wodò, ògòdò wó òníró ló kókó rojú kókó. Ó di dandan kó gbalẹ̀ kẹfà lọ́wọ́ rẹ̀ lónìí sọ́túnla, ó gbúdọ̀ gbà.
Ọ̀ní.
Yeah.
Mo ti gbọ́, mo dẹ̀ ti gbà pé mo máa gbalẹ̀ kẹfà yẹn lọ́wọ́ ẹ̀.
Wait, listen. O mean pé o ti accept láti bá mi lo ilẹ̀ kẹfà yẹn?
Yes.
Oh my God! You're a darling. Listen, Shuri. Now listen, Shuri, eléyìí tó gbà láti bá mi lo ilẹ̀ kẹfà yìí. Ah, máa tẹ̀sí fàájì rẹpẹtẹ. Gbogbo àwọn fàájì tí mi ò tí ì ṣe fún ẹ rí, màá bẹ̀rẹ̀ sí ṣe wọ́n fún ẹ. Àwọn nǹkan tí o need tó kàn wẹ́ látọkàn ẹ kó fẹ́ kí n ṣe fún ẹ, ìwọ kan sọ, màá kàn ṣe fún ẹ. Trust me, ask for anything, I'll do it for you.
Baby, o mọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Best friend mi kan ní láti máa sọ wípé ọkọ òun ralé fóun ní Banana Island. Tó bá rí bó ṣe ń sọ̀rọ̀ sí mi. Oníwo, mo fẹ́ kí wọn náà lọ ralé síbẹ̀ fún mi. Kájọ máa wojú ara wa nínú ibẹ̀ yẹn.
Okay, má worry. Nǹkan tó máa ṣe rè. Ṣòro ọkọ ọ̀rẹ́ ẹ̀ tó ra lé fún sí Banana Island yẹn. Màá jẹ́ kó mọ̀ pé ọkọ tẹ jù bẹ́ẹ̀ lọ. Okay, baby, I'll do this for you. Màá ra lé fún ẹ sí Miami. Yeah. Miami màá ra lé fún ẹ sí.
It's a lie.
Trust me.
Gbọ́láhàn, mo ti bọ ẹlẹ́dàá rẹ̀, orí rẹ̀ lòun ó mọ ṣègbè lẹ́yìn rẹ̀ ní gbogbo ìgbàkúgbà. Ifá ló gbé lọ́wọ́ yìí, mo ti ṣẹ́fá fún ọ. Èèyàn kì í ṣẹ́fá lóde ayé kójú rẹ̀ ó tún ráre mọ́. Bọ́ ọ bá gbé inú ilé tó ń fi ẹnu rẹ̀ báyìí kọlọ̀bọ ẹnu tá a fi wúre fúnra ẹni tó ń ṣe lóòrèkóòrè nígbàkúgbà láfẹ̀mọ́júmọ́, ọwọ́ rẹ̀ ò mọ̀ jí sówó, ọwọ́ rẹ̀ ò mọ̀ jí sọ́lá, ó dẹni yìí, ó dẹni ẹ̀yẹ, ìwọ là ó tún bá wọn lu lóde ayé. Ẹ̀yin Bùkọ́lá o, ìdè Ifá ló mú lọ́wọ́ yìí o. Yálà ó dè mọ́rùn ọwọ́ ni àbí ń bẹ níbàdí rẹ̀. Ìkìlọ̀ pàtàkì lèyí jẹ́ o. Ọkùnrin kọkùnrin kan lẹ́yìn Gbọ́láhàn ọkọ rẹ̀ tí ń bẹ lórí ìdúró yìí kò tún gbọ́dọ̀ gorí rẹ̀ mọ́. Tírú eléyìí báyìí lè wáyé, mọ́jẹ̀ ń tàn òkú lẹ́lẹ́jà àtà ọkùnrin ọ̀wọ́n rẹ̀ rẹ̀ kú ni. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ, kọlọkọlọ ayé ni ó sì lùlù fúnjọ́. Gbọ́láhàn, ìkìlọ̀ ń bẹ fún wọn náà láti wákàtí yìí lọ, láti ìgbà yìí lọ títí láéláé, tó fi dàgbà, tó fi dògbó, tó fọwọ́ pawú, tó sì fèrègì jòbì, tó fi papòdà, o ò tún gbọ́dọ̀ jẹ díẹ̀ mọ́. Ẹ̀dìẹ ti dèèwọ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni, ẹ wo, ẹ tọ́jú ìkìlọ̀ yìí o.
Ẹ bàbá, ẹ jọ, ṣé àwọn nǹkan bíi egg roll, chicken pie, omelette àǹkó yẹn náà mi gbọ́dọ̀?
Àní tó bá ti tara ẹdìẹ jáde, tí wọ́n bá ti fi ẹdìẹ pèlò, ó ti dèèwọ̀ ní jíjẹ fún ọ. Ẹ dìkìlọ̀ yìí mú ọ, ẹ fi sọ́wọ́ òsì yín ẹ̀yin méjèèjì, ẹ mọ́ fi jẹun. Kókókó báyìí láàárọ̀ fàdí tí o, èmi ti kì í lọ, ẹlẹ́dàá yín ò ní gbàbọ̀dé.
Ìlẹ̀kẹ̀, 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 ìlẹ̀kẹ̀ Ifá. Ṣèbójú ló ń pọ́n ọmọ ọba tó lọ dé fìlà sórí. Tó bá gorí ìtẹ́ bàbá rẹ̀ tán, á dé ohun tójú àrán lọ. Àìní sùúrù ìnàkí ló sọ dára ìgbò. Tough time never last, sùúrù ló lóhun gbogbo.
Kò sí nǹkan kan àtàlàfíà.
Onílé koro, ẹ jẹ́ ká rọ́jú kó má dára.
Ẹ ọ̀gá ní sùúrù. Ìgbà tí ẹ̀yin bá ẹ̀fọ́ ayé tẹ̀ sí nílé, èrò kan sọ fún mi lọ́kọ̀, mo wá gbé kèsì yẹn ká àtẹ́ndẹ̀ pẹ̀lú màdàmú.
Ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀,
Mo wá gbà wọ́n lé ìmọ̀ràn ọkọ̀ tó.
ìlẹ̀kẹ̀,
Màdàmú fáńfáń wá sọ yẹ kó yé mi pé lóòótọ́ obìnrin làwọn lè mí wà o, àwọn kò láṣẹ ní orí ilé ọkọ̀ tó pé tẹ bá dé kí n mú ìmọ̀ràn yẹn fún yìí o, ìyẹn lè jẹ́ kí n fẹ́ sọ fún yìí.
ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀ Ifá.
Ṣẹ́rí tẹ̀ bá sí nílé tèmi fáńfáń mi bá ṣí gèètì líbẹ̀ fáńfáń mi. Àìmọye àwọn ẹlòmíì tó ti rí mi ti pẹ́ wọ́n wà wò pé bóyá mò ń jìmù ni. Ó dàbí ìgbà tí má kọrin mápá, ó máa ń wìkì gbogbo bọ́dì mi. Mi ò dẹ̀ lè wá máa ṣí gèètì ọkọ̀ tó yẹ kí tí wá máa fọ mọ́tò. Ọ̀kan láwọn ọ̀rẹ́ mi, ìyẹn lè máa fi ẹsẹ̀ gbá geography káàkiri gbogbo àdúgbò yìí. Gádó ló máa ń porúkọ ẹ̀fọ́ ẹ̀fọ́ rẹ̀. Ìyẹn lè mú àwò pé ó máa ń mọ káwọ̀ṣì, ó máa ń fọ mọ́tò, ó lè tómi sí mọ́tò, káwọ̀ṣì ní gbogbo mọ́tò. Ìyẹn lára jọ wá sọ̀rọ̀ wọn á lè ká gbà sínú company ẹ̀sìn bí kò lè máa bá yín fọ mọ́tò.
Ètò sọ yẹn náà dáa, advice gidi ni. Mo rò pé àjẹ́ lówó kankan ṣá.
Ẹ wíwí o, ẹ̀yin ò kí ń jẹ mí lówó, oṣù yìí kò tí ì pé sí méjì.
Oh God, that's good. Màá ní kí madam kan fún ẹ lówó oṣù yìí tó ti ṣe tán.
Ọlọ́run mà ṣe ń wo.
Kódà wọ́n á tún fún ẹ lówó next month tó ti ṣe.
Ó mà dá kéèyàn máa gbọ̀ngá ní mọ̀ ọ̀kan gà máa gbọ́ ayé tí kò ní bàjẹ́ fún yín.
Ẹni tí olùfẹ́ mú wá yẹn ní kó wá resume lọ́la ń tiẹ̀. So wọ́n á lè máa bá a ṣí gate, á dẹ̀ lè máa fọ mọ́tò. So ìwọ ti pàṣẹ tẹ̀.
Ọ̀gá ní sùúrù, ọ̀gá
Ẹnu èrò ẹ̀.
lẹ́yìn pé mo gbọ̀gá lè mọ̀rọ̀ pé kán gba èèyàn lè máa wọ́ọ̀ṣì lé mọ́tò, ẹ wá sọ pé kí lọ́mú yẹn wá, òun kò ní fẹ́ tíra yẹn. Ẹ ṣáà méjìlá fẹ́ máa ṣí gèètì líbí ni láyé, kò lè ever possible, kò lè ever possible, yes.
Onírànù ni bọ̀bọ̀ yẹn. Ẹjọ́ wẹ́wẹ́ oṣù. Mo ti sọ fún pé ó máa tẹ́. Ó máa tẹ́. Ìgbà tó ti sọ fún mi, mo ní "Ah, ah, irú ọ̀rọ̀ katakata wo ló ń sọ yẹn?"
Wọ́n lè wọ́n láti ẹ̀yìn. Láti ọba lọ́dọ̀ máa wọ́n. Kí ló ṣẹlẹ̀? Wáyé tí ò ní ọ̀?
Báwo ni mi ò ṣe ní wù ẹ̀bẹ̀? Ìwọ náà wò àti ìgbà tó ti lọ. Ìgbà tó tún ti wá padà wá yìí ló ti ń ṣe bẹbẹ nínú ayé mi. Ah, ó kàn ń yà mí lẹ́nu ní gbogbo ọ̀nà ni.
Sọ̀rí, jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ṣe wá mílí pé tí nǹkan bá jẹ́ téèyàn, kódà kí nǹkan yẹn lọ báyìí, padà wá.
Ọ̀rẹ́ mi kan tiẹ̀ sọ, ó ní ọjà tí ọmọ bá ti wọ̀ báyìí, òkúta ti wọ̀ ọ́. Pé kí n kàn ní sùúrù náà ni pé gbogbo ẹ̀ máa dá.
Ah, no, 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 no. Sọ̀rí èmi ò support pé òkúta wọ ọjà kan torí ọmọ. No, èmi believe pé èèyàn tí èèyàn bá fẹ́ràn, òun lọ́mọ máa ń wúyàn. Yes, so ìfẹ́ tèmi ní sí ẹ ló reflect lára ẹ̀ wá. Tó bá di next week Monday, ìwọ àtàwọn ọmọ ẹ máa lọ sí American Embassy. Lọ sí fún interview. Though format nínú mo ti ṣe every other preparation, wọ́n máa fún visa yín. So ẹ lọ bẹ̀, mo kàn feel pé ó yẹ kẹ́ relocate for now káwọn ọmọ tó lọ continue education wọn níbẹ̀ yẹn. Mo prefer àwọn western education yẹn.
Ah, baby, are you serious?
Hmm? Yeah.
Hey, ṣé ọkọ mi, thank you, thank you.
Oh, yeah, darling. Yeah.
Oh, baby.
Kò sí nǹkan tí mo ṣe fún àtàwọn àbáwọn ọmọ mi tó pọ̀ jù. Hmm?
Ṣé, o ṣé, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. So èmi àtàwọn ọmọ mi lọ sí Amẹ́ríkà.
Yeah.
Eh? Hey, America, here I come.
Ah, listen, kò tí tán síbẹ̀ o.
Ẹ̀hẹ́n, kí tún ni?
Ó kó àwọn kọ̀ọ̀kan tí mo fẹ́ fún ẹ. Tàbá wọlé màmá fún ẹ.
Really?
Tó lọ dé fìlà sórí. Tó bá gorí ìtẹ́ bàbá rẹ̀ tán, á dé ohun tójú àrán lọ. Àìní sùúrù ìnàkí ló sọ dára ìgbò. Tough time never last.
Mo ń pe Gbọ́láhàn, kò gbé kọ́ mi.
Honey.
Ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀.
Fóònù ẹ máa ring o.
Ah, ta ló ń pè?
Ìlẹ̀kẹ̀ Ifá.
Èmi ò mọ nǹkan tó fi store ẹ o. Ó kọ̀ọ̀kan IKJBD. Ah, wọ́n ló lè wọ́n ló lè wọ́n.
Wàrà lè má sí lónìí o, wàrà ń bọ̀ bó dọ̀la, ìyà òní ò adùn ní bó dọ̀la, tá a bá lè rọ́jú wá dára. Ọgbọ́n orí pẹ̀lú sùúrù la fi bẹ̀rẹ̀ wọnú
Fúlẹ̀ fúlẹ̀ jàre.
Ah, baby, fóònù ẹ ṣì ń ring.
ìlú onísùúrù ara nínú.
Wọ́n gbé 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 gbé.
Kí n gbé.
Ẹ pick ẹ.
Ohun àgbépamọ́ wà ní lára ẹ̀sọ̀ ẹ̀sọ̀ ayé gbà jẹ́jẹ́. Ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀,
Hello.
Ẹ́
ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀, ìlẹ̀kẹ̀.
obìnrin gbé call mi.
Hello. Ta ló ń sọ̀rọ̀? Ah. Hey.
Hey. Bọ́lá ń mọ̀ mi, máa jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún.
Bátẹ́gùn bá lè gbé kẹtẹpẹ ògì kò níyẹ̀ fún yàrá ṣọ́ra torí pé gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Kọ́ni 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 wúrà rárá. All that is glitters is not gold. Òbí ẹ tọ́mọ lọ́nà tó tọ́. Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà. Ẹ má sọ mọ́ dàpẹ̀rẹ̀ àjàṣẹ́ torí owó. Is not gold. Ọmọ tá ò kọ́ ó dájú. Gbogbo ohun tó ń dán kọ́ ni wúrà.
Ẹ jọ̀ọ́, mo ń béèrè ọ̀rọ̀ ọ̀gá yín ni.
Ìyẹn àgbẹ̀.
Ẹ yẹ má bínú o, torí ìwò tèmi fáńfáń mi tí mò ń wò yìí kò ṣe pé mo rójú yìí rí o. Èwo làwọn ọ̀gá mi? Torí ọ̀gá 12 lè mo ní nínú kọ́mpánì fún bí. Ọ̀tọ̀ ni ọ̀gá ọkùnrin lèmi wà, ọ̀tọ̀ ni ọ̀gá obìnrin lèmi wà. Èwo lùwọ́lé ẹ̀ ń béèrè?
But uncle, bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ kò sọ fún mi, ta lẹ̀yin rò pé mo lè máa béèrè nínú àwọn ọ̀gá yín méjèèjì? Ẹ uncle, ẹ má bínú o. Ẹ jọ̀ọ́, ṣé kọ́lí gbé yín ni àbí ẹ ní wárápá àbí squishes ń bá yín fanu ọpọlọ yín? Because bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, mi understand the kind of life yín.
Ah, kọ́lé ò gbé mi o.
Ṣé kò sí?
Lọ́sẹ̀ rẹ pé ṣẹ́yìn bá ṣe rí mi bó ṣe ń yọ̀rùn yẹn, tí n bá ríyàn for the first time rí, ṣé ń gbọ́, tí máa kọ́ ríyàn for the first time tí mi ò rí rí, máa ń bi fálèrè ni ṣẹ́gbẹ́ rí ṣe. Ifá ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Ifá wa ń jẹ́ kó yé mi pé ẹlẹ́ ọ̀kan ṣòlẹ̀ máa béèrè ló wọn yẹn, màdàmú. Torí bẹ́ẹ̀ ṣe wà yìí, ó dá mi lójú pé ẹ lè béèrè ọ̀gá mi ọkùnrin lèmi wà, ìyẹn ọkọ màdàmú. Torí ah, màdàmú fáwọn wọn kì í fọkọ wọn ṣeré o. Kódà tóbìnrin bá ẹ mọ àwọn lẹ́fà, táwọn lẹ́fà bá ń pín pìlì káàkiri gbogbo àdúgbò, tóbìnrin bá mú bìlì wá bí, ah, ìyàwó ọ̀gá ti bá ọ̀gá fa wàhálà tó rí pé obìnrin mú bìlì wá fún wa bíbá rí. Ah, gbogbo nílé tẹ̀ ń wo ìyọ kìkìrì ọkùnrin ló ń gbé bẹ́ẹ̀ o lẹ́yìn màdàmú àtọkọ.
Ó ṣú ọ̀pẹ lọ́rọ̀ tó ń sọ yìí. Hey, but ọ̀rẹ́ mi, mo mọ̀ dáadáa náà. Ah, wá, gbogbo nǹkan ni mo máa gbà fún ẹ láyé yìí. Má bà ọ̀rẹ́ mi jẹ́ lójú mi. Ah, nǹkan tó rẹ̀ mi ò ṣe, má ever sọ pé ó ṣe fún mi mọ́. Ìyẹn ni mo sẹ́ni tolerate lọ́dọ̀ ẹ rárá. Kí ló fẹ́ fa ogun rubbish yẹn? Ẹ́ ṣé ọ̀rẹ́ mi náà ló gbé rẹ̀ lé ẹ lọ́wọ́ tó tó yẹn tó fi sọ wípé bó ṣe máa ń ṣe nìyẹn, pé ó máa ń gbọ́kọ lórí? Kò jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Ìjọ kan ti wà rí tẹ́ pé mọ́tò mi break down. Mo dẹ̀ pé lórí fóònù, mo sọ fún pé ah, ibi tí mo wà yóò wà okay pẹ̀lú mi. Could you believe pé ó dẹ̀ pé ọkọ̀ ẹ̀ pé kọ́kọ́ ẹ wá pick mi? Jọ wá sọ fún mi, tó bá jẹ́ pé obìnrin tó máa ń jowú ni, ṣé ó máa lè render irú assistance bẹ́ẹ̀ yẹn fún mi? So kí ló wá ń parọ́ fún?
Màdàmú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nìyẹn o, bóyá ǹgbà tán ti má rì láti gbà tán ti má rì ẹ́ jọ máa gbọ́ jogbo bí oró o, jogbo bí oró o. Màdàmú ní jẹ́ bẹ́ẹ̀, wọ́n burú púpọ̀ jù.
Ó ṣú ọ̀pẹ lọ́rọ̀ tó ń sọ yìí. Hey, but ọ̀rẹ́ mi, mo mọ̀ dáadáa náà.
Torí ìmúra tẹ̀yìn gan bẹ́ẹ̀ ṣe wà ẹ̀ jọ múra àwọn ọmọ ilẹ̀ wa ń bí o, kọ́ọ̀tì wo lẹ ti wẹ́ má bínú o.
Anyway, ẹ gòkè kẹ́ sọ fún ọ̀rẹ́ mi pé ọ̀rẹ́ ẹ̀ kan ẹ̀ṣẹ̀ dé láti Dubai ni, ó ń béèrè ẹ̀.
Mo fọ́, mo fọ́. Ẹ mọ ogun kan tẹ̀ ń sọ yìí, ṣé èmi lè fẹ́ máa ronú confidence fún? Èmi kẹ́ máa jẹ́ pé lẹ́yìn pé mò ń ṣí gate, èmi ni mo tún wọ́ọ̀ṣì ní mọ́tò. Kódà bẹ́ẹ̀ ṣe ń wò mí, gbogbo aṣọ tó bá jẹ́ aṣọ tó sì jọ́ original, èmi ni máa ń fọ́n bí báyìí, tí n bá mú ṣàkì báyìí tí máa ń wáṣí ní kíkọ́ jù níbí.
Sórí gbogbo àwọn eré tó ń ṣe yìí, ah, nǹkan tèmi nífẹ̀ẹ́ sí jù láyé mi nìyẹn. Má worry, ṣó ti gbọ́?
Màá rẹ̀ gbádùn mi, wàá gbádùn mi dáadáa.
Kò sí ìyọnu. Ẹ ọ̀rọ̀ Dubai tí mo gbọ́ yẹn náà ló máa yẹ kí n júwe ọ̀nà fún yín. Torí mo yẹ gbọ́ Dubai yẹn, àfìgbà tí àlá ti wọrí fóònù mi, èdè mi dún gbàm pàm pàm. Ẹ̀yin náà ló ṣe mí lé àǹfààní tó bá di ọ̀rọ̀ láti dé Dubai. Ẹ gbà báyìí. Ẹ máa rí tampoli ńbẹ̀ yẹn, pole kẹgbà bẹ̀, kẹgun staircase, ẹ máa bá màdàmú lé torí kò sọ́kọ wọ́n lé, màdàmú lè kọ́ ṣo ni wọ́n wà nílé ni.
Ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́, ẹ wá sọ fọ́mọ. Omi bàkúrọ̀ jẹ́, iṣu jọba lórí ebè. Bí eré bí eré, alábọ̀rùn ń bàdẹ̀ wú o. Mo lè fòyí, mo lè fọ̀hún, ló mú kó lóko kojú bò mí. Àfọ̀gbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì máa ń ṣiṣẹ́ o. Ká ṣe bí aláàárùn lóyìnbó, ṣóun ló pé. Ká lè ṣe bí Adégbọ̀rọ̀, Adégbọ̀rọ̀ lọ́jà ọba. Ohun tó ń dán kọ́ ni wúrà. Kọ́ni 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 wúrà rárá.
Ta lẹ béèrè? Kí ló ṣẹlẹ̀ láti bo?
Òbí ẹ.
Ṣẹ̀dẹ̀ ń hàn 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 bí ẹni tó fẹ́ dògùn lẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ohun tó ń dán kọ́ ni wúrà. Ẹ má sọ mọ́ dàpẹ̀rẹ̀ àjọṣe torí ọmọ tí ó kọ́.
Wèrè wèrè. Jọ́bọ́ ló ti wá tó lòkù lọ́rùn nà.
Ohun tó ń dán kọ́
Ṣọ́ọ̀ṣì àdírẹ́sì nínú àbòsíléwọ̀. Kí ló ṣẹlẹ̀? Láti bo?
No wonder. Ẹni bá tiẹ̀ ti rí ẹ náà, wọ́n á ti mọ̀ pé inú ìṣẹ́ àti inú ìyà ló ti mú ẹ wá náà. Mo ti rò pé ibi tí mò ń bọ̀ bí i ibì kan tó tóbi tẹ́ pé téèyàn bá débẹ̀, èèyàn á rí wípé nǹkan gidi ló wà nù ẹ̀. I'm sorry to say, kí ló dé tó yẹ pé o ò ní èsì nínú ilé tó fi ń múyàn tó tó báyìí? Ẹ kí ló ṣẹlẹ̀ gangan? Báwo ló ṣe ń lo ìgbésí ayé ẹ? Anyway, èèyàn tó bá ti rí ẹ náà á ti mọ̀ pé mo ojú ọ̀rọ̀ lárí ni. Á ti mọ̀ pé nǹkan tí ò da nínú ẹbí tó bá ìdọ̀tí ara jáde òun ni ẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ni títí ẹ pẹ̀lú ilé ayé ń ta ní ẹ bó ló ti wá? Bó ló ti jẹ́ wá tó lòkù ṣọ́ọ̀ṣì àdírẹ́sì nù ni ta ló béèrè?
Ṣé o fẹ́ gbọ́ mi? Ṣọ́rí mi tó ń wò yìí, ìyàwó Gbọ́láhàn ni mí.
Gbọ́láhùn jọ̀ọ́ o. Gbọ́láhùn èwo o? Ṣé Gbọ́láhùn tó ń kọrin ni àbí Gbọ́láhùn Ìbàdàn? Àbí torí kò lè jẹ́ Gbọ́láhùn tèmi. Gbọ́láhùn kan ṣoṣo tèmi mọ̀, òun la dé orí mi. Òun dẹ̀ ni bàbá àwọn ọmọ mi. Torí mi ò dẹ̀ tí ì jáwọ́ lẹ́yìn pé mo sì máa bí gbogbo ìtótúkù nínú ikùn mi tí mo yìí máa tún bí fún.
Ìwọ. Ó máa pàtàkì ara ẹ o. Ẹ jọ torí tọlọ́run, ó bàjẹ́ ò mọ̀rọ̀ sọ. Ilé ibo ló ti jáde náà? I mean, ìgbà tó ń wo èèyàn irú èèyàn bíi tèmi báyìí, ó mọ irú èèyàn tí mo jẹ́, ó wà ń wájú mi, ẹ̀rù ò bà ẹ́. Ó tún sọ fún mi wípé ìwọ ìyàwó Gbọ́láhàn. Are you mad or something? Sórí ẹ̀ ò pé ni, o ò ní làákàyè, o ò ní regards fún èèyàn tó o bá rí tó o mọ̀ rí. Anyways, wá jẹ́ kí n sọ fún ẹ. Mi ò bẹ ní business, mi ì dẹ̀ bẹ ní ọ̀rọ̀ tó pọ̀. Anyway, ìwọ tó fẹ́ fi gbogbo gbèsè ayé ẹ̀ parẹ́ torí Gbọ́láhàn tèmi nìkan ṣoṣo. Ó mọ nǹkan tó fi save number yìí. Omo ló fi save number yìí. OMO òun ló fi save number yìí. Ṣé wàá mọ̀ tún mọ̀ yẹn? Ọṣẹ lásán lásán ni ẹ́. Ó kàn fi ẹ́ wash ni. Anyway, mi ò ní àsìkò àti àkókò tó pọ̀ níbí báyìí torí ó dàbí ìgbà pé wọ́n shell mi sínú oven ni. Bóyá àtún máa ríra ń jọ mi tọ́lọ́run bá kọ́. Stupid idiot.
One b ó ti ń lọ ni. Báwo ló wá di rédíò àsọ̀rọ̀ máa gbèsè? Dúró kò gbèsè ọ̀rọ̀ ẹ̀. Ó ti yé mi, mi mọ̀ pẹ́yìn ni wo gbogbo oògùn tó ṣe ewé ti sunko, oògùn ti bàjẹ́. Ṣó ti yé ẹ? Ìyẹn ló ń dùn ẹ́ àbí? Wọ́n ti àbádọ́nù wọn náà padà sí ló ti wọ́n bó ṣe ń rí olórí burúkú ni. Ẹ máa gbà mí o, olórí burúkú mà ní ọmọ bọ̀bọ̀ tó ń pè ní kẹran má jẹlé yìí. Gbà ó lẹ́ràn ní wọ́n padà jẹlé báyìí. Ẹ́ tó kàn ń ṣílẹ̀kùn fún tajá tẹran sínú ilé fún mi. Tó fẹ́ kó lè wá jà mí mọ́lé. Ẹ́ nǹkan tí mo tiẹ̀ máa ṣe fún lé nìyí.
Ara mi ìrírí ilé ayé mi. Ìwọ olórí burúkú yẹn tí ò bá ṣí gẹ̀ẹ́tì yẹn máa lọ orí ìyá ẹ̀ mọ́ gẹ̀ẹ́tì. Wàá gbọ́ gbàgàrú. Kò ní dà fún ẹ. Àwọn kan ní kó gbé alájà Dubai. Àbọ̀ olórí burúkú ni ẹ.
Ilé báyìí kó jẹ́ kó bọ̀ta.
Mo máa sáàkì ẹ.
Ìwọ olórí burúkú kí ló dé ṣílẹ̀kùn fún wẹ̀rẹ̀ kó wọnú lé mi?
Wọ́n náà wọ́n náà tó sọ yẹn.
Kò ní dá fún wọn náà.
Àbọ̀ olórí burúkú ni ẹ.
Kò ní dá fún ẹ.
Ó lè gbọ́kọ́gbọ́kọ́.
Olóṣì. Ìwọ ni
Gbọ́kọ́gbọ́kọ́.
Má bẹ́ẹ̀ fà á. Ó rí nǹkan tó ń ṣe fún ẹ. Ládùúgbò gbogbo ọmọ tó bí. Ó rí lẹ́tọ́ kọ́ fún ẹ. Wọ́n lọ wọlé mi ní Lẹ́kì. Wọ́n lọ wọlé mi ní Banana Estate. Ó lè aláṣẹdànù obìnrin. Aláṣẹdànù. Aláṣẹdànù ni ẹ. Wo, mò ń bọ̀, mi ò tí dé. Máa jẹ́ o mọ̀ mí. Máa fi ra mi hùn ẹ́. Máa jẹ́ kó mọ̀ mí dáadáa, wàá mọ̀ mí. Wo.
Mo dúró díẹ̀. Bọ́tà nílé fún mi.
Ìyá Dubai, wọ́n ti change yín. Wọ́n ti change yín. Ìyá Dubai, kí ló dé? Àjọba
Ṣí fún mi. Olóṣì, olóṣì ẹran ọ̀yà. Wo, tó bá rọmọ níṣẹ́ rú, ó máa ń fi tọmọ jẹ ni. Sórí tí bá gbá orí ẹ̀ mọ́ géètì, wàá rò pé orí ìyá ẹ̀ ló já sódì kejì lọ́hùn ni. Ìwọ ọmọ kọ́mọ ọmọ òṣì, wọ́n mọ̀ ṣe padà bọ́ bíbáyìí. SARS àwọn ọlọ́pàá máa fi wá gbé ẹ kúrò bíbáyìí. Ìwọ ọmọ kọ́mọ yìí. Ó lé ọmọ, ó lè.
Ẹ kó sí bọ́tà. Kó sí bọ́tà. Kó sí bọ́tà. Olóṣì àbí ẹ sọlé ẹ má jẹun àbí má jẹ gbogbo àbí má kí ló ṣe ń porúkọ ẹ.
Kẹ̀rọ wá jẹlé.
Ẹ̀rọ má jẹlé, kẹ̀rọ má jẹlé lọ fi ṣọlé owó sílẹ̀kùn fẹ́ rọ ó jẹ́ kó wá kó gbogbo ẹrù kan tó wà lé ó bẹ̀rẹ̀ sí ní jẹ́ orí pé lórí burúkú ni ẹ.
Ẹ̀yin má bínú madam, ṣèyí ìgbà náà máa wọlé mi fọ́nfọ́n mi náà mo fura nígbà tó dé bí wọ́n ní àwọn láti Dubai, wọ́n sọ fún yín pé láti 10 years, láti 10 years lẹ́yìn méjìlá lẹ́ ti ń bá ọmọ ìyẹn ní gẹ́gẹ́.
Gbẹ́nu wẹ̀rẹ̀ dákẹ́ jọ torí ọlọ́ṣẹ́ yẹn jẹ́ èèyàn tó wá láti Dubai. Ah, ó ti má bínú, mo ti gbàgbé pé ó ti dé bẹ́ẹ̀ rí. Ó mọ̀ pé àwọn èèyàn gidi, àwọn èèyàn alálùbáríkà ló wà ní Dubai ni. Ṣé èèyàn jọ ará Dubai tó dàbí ṣòréṣòré bí àwọn aṣẹ́wó tó ń gbé dé alẹ́ nìyẹn? Òun ni wọ́n pè lọ́rọ̀ ará Dubai. Jọ ṣé onírú ẹ̀ pẹ̀lú mi rí? Tọ́lọ́rẹ́ mi ni. Ṣé onírú ẹ̀ àbí mo introduce ẹ̀ sí ẹ rí? Wò ó, nǹkan tí mo ti ẹ̀ bá ṣe sórí níjọ́kíjọ́ tí irú ẹ̀ bá tún ṣẹlẹ̀, ìjọ níjọ́ náà níṣẹ́ máa bọ́ lọ́wọ́ ẹ̀. Ìwọ wọ́n ní sẹ́ni máa fún ẹ nípa níkùn olóṣì máa fún ẹ kúkú dànù, wàá kú dànù ni olórí ibú. Ó jẹ́ káwọn ọ̀pọ̀lọ́ tí yóò lẹ́yìn kọ̀ọ̀kan máa ń tẹ̀sí sí lára.
Ẹ má bínú.
Bọ́ aṣojú ìgbà
Ẹ má bínú madam.
Ó mà láyà, ó kẹ́kẹ́ ẹjọ́ tí wọ́n wá bá mi nílé.
Hey baby. What's up? Hmm? How are you? Ah. Ìyàwó mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe é? Má gbìyànjú wa o. Mo mọ̀ ẹ́ o. Tó bá ti ń ṣe báyìí, kọ́kọ́ ti ń ṣe é nìyẹn o. Tí bá ti wọlé, mo mọ àwọn nǹkan tó máa ń ṣe fún mi tí bá ti wọlé. Àkọ́kọ́ ni pé wàá hug mi. Ẹ̀kejì, wàá peck mi. Ẹlẹ́ẹ̀kẹta, wàá cry pẹ̀lú kiss. Wàá dẹ̀ bi mi pé, "Fine, how was my day?" Now, o ò bí mi léèrè kankan, o ò tiẹ̀ hug mi tó máa kiss mi. Kí ló ṣẹlẹ̀?
Baby.
Yes?
Kí ni nǹkan tí mi ò bá ṣe fún ẹ? Nǹkan tí mi ò bá ṣe fún ẹ? Kó mí nǹkan tí mi ò bá ṣe. Bọ́ ó wá fi ọmọ ó fi stọ̀ orúkọ tèmi. Wo àwọn tó wà ń bẹ̀ níjọ́ tí mo pè ẹ́, àwọn ló wá sílé tó wá sọ fún mi.
Now listen, fóònù mi méjèèjì rẹ̀. You can go through it. Ibo ni mo ti save orúkọ ẹ? Does it make any sense to you? Kí n mú orúkọ ìyàwó mi, ìyá àwọn ọmọ mi, ìyàwó mi, kí n mú orúkọ ẹ kí n wá síbẹ̀ pẹ̀lú homo? Kí ni mí ni homo? As in, kí ló fi jọra wọn?
Ìyàwó tó fẹ́ síta.
You see?
Ìyàwó tó fẹ́ síta ló wá sọ fún mi wípé ọṣẹ ló fi stọ̀ orúkọ tèmi. Ó kàn ń fi mi wọ́ọ̀ṣì lásán ni, ò ní nǹkan kan ṣe pẹ̀lú mi. Kí ni mi bá ṣe fún ẹ tó fi tó yẹn?
Oh, now I understand you. Mean pé Bukola wá sínú ilé.
Ó wá.
Ó ní guts láti wá bá nínú ilé yìí. Now I understand. Ó ti yé mi. But mo fẹ́ kó ṣe nǹkan fún mi. Mo fẹ́ kó gbà pé èmi ni mo ṣẹ̀. Mo fi ẹlẹ́dàá ẹ bẹ̀. Mo fi ìfàyàrá láàrin èmi àti ẹ mo fi bẹ̀. Mo fi ẹlẹ́dàá àwọn ọmọ ẹ mo fi bẹ̀ torí Ọlọ́run jọ. Just take it pé èmi ni mo ṣẹ̀ ìwà tí ò dá sí ẹ. You see, this girl, gbàtẹ́mi àti ẹni clash tíjà wà láàrin wa ló wá. And I don't love her, and that's one back to you. Ìwọ gangan ni mo nífẹ̀ẹ́. Máa rẹ̀, ṣo lè tó wá wáyé, ilé tó wá sínú ilé yìí, kò ní wá wí ẹ̀ mọ́. Kódà kò ní ní opportunity láti súnmọ́ kó fẹ́ wá wí ẹ̀ mọ́. Wàá gbọ́dọ̀ gbọ́.
Mo dúpẹ́, ṣé fẹ́ sọ pé ò rí mi ni?
Ẹ jọ̀ọ́, tí bá rí ẹ, kí ni kí n ṣe? Kí n kí ẹ pé káàbọ̀ àbí báwo ni? Ṣé wọ́n dárí mi ló kọ́lé yìí ni? Èmi nìkan kọ́ ni mò ń gbé bí ẹ̀yin ni mò ń gbé. Èèyàn wà lókè, wà nísàlẹ̀, ó lè wá kíyàn yín báyìí. Ṣé mi àti ọ̀rẹ́ ni wá ni?
Ẹ bọ̀, ìwọ náà ni mo wá kí náà. Àṣà níjà ti tẹ́lẹ̀.
Ṣé ó yá wèrè ni? Ó sì gbàgbé ni? Memory. Ṣé nílẹ̀ ẹ̀kọ́ mo ti lé ẹ bọ́sítà? Pé mi gbọ́dọ̀ rí ẹ mú àlè ṣọ̀rẹ́ mẹ́ta máa fi kú. Ó wá ní ṣàníjà tẹ́lẹ̀. Aníjà gidi ńlẹ̀ tó pọ̀ gidi ni.
Sórí anything tí ò bá tiẹ̀ ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀, ṣáàjọ torí tọlọ́run owó jẹ́ kí ìyẹn jẹ́ bygone. Jọ, mo fọlọ́run bẹ̀. Ah, time tàwa, I need ká settle. As in, àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ pé mo tiẹ̀ fẹ́ sọ fún ẹ, bóyá wàá tẹ̀lé advice mi lórí ẹ̀.
Gbẹ́nu ẹ sọ̀hún, aláìní tìjú. Ó dájọ́ o, kí ló wá rí mi fún?
Wọ́n kí wá sọ fún mi. Àbó tí ẹ máa rí ni ọkọ mi yẹn, nǹkan tó ń fi ojú mi rí nísìn, Ọlọ́run nìkan ló lè gbà mí lọ́wọ́ ẹ̀. Ẹni tó yẹ pé tí ò bá fi lè rí mi báyìí, ó mọ̀ ṣe my baby, ẹ̀yin bó ló wà nísìnyìí, kò tiẹ̀ fẹ́ rí mímí mi látàn.
Gbẹ́nu ẹ sọ̀hún, aláìní tìjú. Rí bó ṣe ń sọ̀rọ̀, ọkọ mi tó yẹ kí fẹ́ràn mi kẹ́yẹ kíníkan kìnìkan. Ọ̀dẹ̀ ìyàwó fa information ti kàn wá o. Ilẹ̀ kẹ́yìndà ó rí ó lè ní ó lè yín náà ní àtẹnujẹ, òun ló gbé yín débẹ̀. Ṣé bí ilé ẹ̀kọ́ ló wà tẹ́lẹ̀? Bọ̀ torí owó òun ọjọ́ lọ síbẹ̀. Ó ti débẹ̀, ẹjọ́ máa kú pọ̀ ni, ẹjọ́ máa lẹ̀ pọ̀ báyìí, tẹjọ́ máa kú pọ̀. Kò síbi tó ń lọ. Ó lè òṣì. Ṣé mo fẹ́ fẹ́ ni lọ́fẹ̀ẹ́ rẹ̀ ti tàn? Èmi ti dúpẹ́ tèmi o. Ṣó yẹ? Àmọ́ sórí ọdún tuntun la wà yìí. Irú yín mo ti pa yín pọ̀ báyìí. Mo ti sọ yín sí Third Mainland Bridge. Tipẹ́tipẹ́ mi ò fẹ́ rí yín mọ́. Níjọ́ tó bá tún wá sínú ilé yìí, tó dí ẹnu ọ̀nà lé mi, nǹkan tí máa ṣe fún ẹ, tí máa ṣe fún ẹ, àárẹ̀ akọ. Olè olè alájẹ ìbọkọ̀. Ìwà àti yí ẹ, ibi tí a bá bára yín dé, ikú ló máa padà pa yín méjèèjì. Tó bá tún kí mi, tó bá tún kí mi, ikú á pa ẹ́.
Ẹ Dúpẹ́, má ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹni tí mo rò pé máa tó tán ṣòro ayé mi, ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ sí mi. Ọ̀rọ̀ ilé ayé yẹn dẹ̀ máa ní o. Wọ́n ní òkèlè gbígbẹ ó sàn ju wúrà àti fàdákà lọ. Mo fẹ́ dolówó, mo fẹ́ dọlọ́lá. Àṣé asán lórí asán, òfo lórí òfo ni. Ẹni tí ò bá mọ ibi tẹ́gbẹ́ ẹ̀ ti là, àfàìmọ̀ kó má sáré kú ṣá. Bí mo ti mọ̀ ní kí n rọra dúró tọkọ mi wọ́ọ́rọ́wọ́. Mo ṣojú kòkòrò wá fẹ́ bàbá láyé, bàbá olówó, big man. Ẹ wá wo ibi tọ́rọ̀ ilé ayé mi já sí báyìí. Ẹ wo nǹkan tí bàbá láyé wà padà sọ mí dà. Ẹ wo ibi tí bàbá olówó padà gbé ìgbésí ayé mi sí. Ìyá kìlọ̀ fún mi títí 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 tí mi ò gbọ́. Ní má gbalẹ̀ kẹfà yìí. Àfìgbà tí mo tẹ́wọ́ gbà. Mo wá ṣetán ó dáa pọn. Ṣé bí ilé ayé ṣe rí nìyẹn? Ṣífẹ̀ẹ́ tí yá sáré tán nìyẹn? Ẹni tí ò gbé ọwọ́ sókè lù mí rí nígbà tí mi tí fira mi lẹ̀ fún. Mo wá fira mi lẹ̀ fún tán. Mo wá ṣí ọwọ́ sókè lù mí torí obìnrin. Látìgbà tí mo dẹ̀ ti gba ìlẹ̀kẹ̀ yìí lọ́wọ́ ẹ̀, lèmi fún alára mi ni mi ò ti gbọ́ pá, ni mi ò ti gbọ́ po mọ́. Ìgbà tí ṣìgìdì mi tẹ́, kí ni mo fẹ́ wí fálára? Kí ni mo fẹ́ sọ fàjèrò? Kí n tẹ́ padà fọmọkùnrin yìí gan lẹ̀ gan náà. Mi ò wúlò fún ìgbésí ayé mi mọ́. Kàkà kíkú má jẹ́ sèse yìí, á fi ṣàwàdà nù. Gbọ́láhàn, ò mọ̀ mí, ò fi mí ṣeré. Tó bá mọ̀ mí, ò ní bá mi dán nǹkan tó dán wò. Tó wá rí àwọ̀ ifá yẹn tó ń jó ẹ lójú yẹn, máa gbé, máa fọ́ wọn lẹ̀. Máa fọ́ gbogbo ẹ̀ lójú pátápátá kí gbogbo ẹ̀ kúkú dàrú. Káwọn kó má wúlò fúnra wa mọ́, kí gbogbo ẹ̀ fọ́ jágbajàgba.
Màá jọ ẹ́ lójú ṣá.
Ṣótán, ṣótán, afẹ́jùmọ́ wọn ṣe nìkan, ara ẹ̀ ló ṣe. Ṣótán, ṣótán, afẹ́jùmọ́lá ò ṣe nìkan, ara ẹ̀ ló ṣe.
Wàhálà ti ṣẹlẹ̀ o. Àwọn kan burúkú ti ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé àwọn àgbà náà ló máa ń pọ̀wé wípé tí amawo márò bá tú awo, ẹ̀kú lè kó yé bọ́ lára egúngún. Ẹ wo amawo márò gbọ́ láwọn, ó ti tú awo, ẹ̀kú dẹ̀ ti bọ́ lára egúngún báyìí.
Ọ̀rẹ́, go straight to the point, má rap, má rap, má sọ àwọn òwe yẹn mọ́, sọ ohun tó ṣẹlẹ̀ fún wọn.
Bàbá, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ti rí ifá gbọ́ láwọn, ẹni tó jẹ́ ìyàwó ẹ̀, ó ti lọ da ifá nù o. Kò kí n pé bóyá wà dànù nìkan, ó ti wá fọmọ́lẹ̀ gbọ́à.
Èèwọ̀.
Ẹ̀rù wa bà wá àti ní ká wá.
Ẹ bàbá, ẹ wò, ṣe rí, ẹ jẹ́ kí mi sọ straight jáde. Ṣe rí tó ṣẹlẹ̀ ni pé ẹ lady tí mo mú wájọ yẹn tó bá mi ṣe kinní fún yẹn, òun ni ó lọ mú gbogbo ifá yẹn, ó fọ́ gbogbo ẹ̀ mọ́lẹ̀. Ifá ó destroy everything, and right now sìn bàbá, ó ti ń fún mú pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu. Ẹ̀rù ń bà mí sà.
Àìṣàgídí ló gbẹ, àìtó rẹ̀ lọ́fà. Èèyàn ò sì ní gbójúgbóyà kó gbójúgbóyà títí kó lóun ó sì gbá agúdẹ wò. Béèyàn bá gbójúgbóyà tó bá sì gbá agúdẹ wò, ẹ̀tẹ̀ ní òbólúwa rẹ̀. Ó da fánú àbí kílẹ̀ ti wí?
Kò yẹ kó dànù nìkan o, ó fọ́.
Ó tún fọ́ ifá olókun aṣọ̀rọ̀ dayọ̀.
Ẹ wo bàbá, ẹ wo ọ̀rọ̀ ti rí bó ṣe rí. Ẹ mọ̀ pé ẹ̀yin náà lè mọ̀ sọ pé ẹ tẹ́lù bá kòkè tó bá kọlẹ̀, ó tún níbi tá a máa gbé sí. Kí ni ṣíṣe? Kí ni nǹkan tá a lè ṣe sí?
Ẹ̀rù ń bà mí sà, kó má di pé bóyá nǹkan kan máa lọ ṣẹlẹ̀ séèyàn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Kò sí ní tí ó ṣẹlẹ̀ sí wọn mọ́. Ní tí ó ṣẹlẹ̀ sóhun tó da fánù, ẹ̀jẹ̀ rẹ̀ láti fi kú òun. Bí ọba kú yọ ọmọ pẹ̀jẹ̀ ní, bí ọba sì pẹ̀jẹ̀ rédèrèdè ní ọgbẹ̀yẹn.
Sà, ó tún pẹ́ ọkàn tí mo fẹ́ béèrè sà. Ṣé kò ń ṣe pé èèyàn máa padà lọ sí square one báyìí? Wọ́n á ní gbogbo máa tún padà, wọ́n máa tún gbé reverse padà sẹ́yìn.
Ayé rẹ̀ ò ní rí rúru.
Àṣẹ, àṣẹ,
Kò sí nǹkan tí ó ṣe kàn ní rẹ̀.
àṣẹ.
Ó ti forí gbé, ó ti forí jáde àgbà, àgbọ̀ sì ti ta, àgbọ̀ ti ṣe báṣubàṣu ni. Ẹ lọ rèé fọkàn ara yín balẹ̀. Kíní kan ò ní ṣe yín. Ẹ mọ̀ dúkẹ́, ẹ mọ̀ yọ̀, ẹ sì mọ̀ rẹ́rìn. Kíní kan ò ní ṣe yín.
Sọ́ni pé èèyàn kéèyàn ni wọ́n ọmọkùnrin ìkàdé ni ẹ. Ẹgbẹ́ ẹ̀kọ́ rí mo fẹ́ lẹ́nu. Tí èmi tí mo yọ̀lẹ̀ wàá bá ẹ tí mo ṣàlàyé fún ẹ wípé wọ́n ní kí ọmọ mi gbalẹ̀ kẹfà o. Wọ́n ní kó má gbalẹ̀ kẹfà. Mo dẹ̀ ṣàlàyé àwọn ọ̀rọ̀ fún pé kó mọ̀ ṣe nígbà. Mo dẹ̀ wá báwọ̀ yìí, mo ní kó bá mi ṣe débi pé gbogbo tó bá ti ń bọ́ ọmọ mi sọ pé kó gbalẹ̀ kẹfà báyìí, kétí ẹ̀ máa gba bòmí ni kó má gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ṣé wọn kọ́ ẹgbẹ́ kọ́mọ mi lọ gbalẹ̀ kẹfà lẹ́yìn mi tí mi ò mọ̀ sí? Ọmọ mi ti fún àwọn fábà yìí.
Ó fọwọ́ bá.
Olórí púpọ̀ ló ṣe ẹ́, ó yá wẹ̀rẹ̀ ni. Tí wọ́n bá ṣe dáadáa sọ́wọ́n mi máa fọwọ́ fá ni. Mo bí ẹ ṣọwọ́ ní fún tó ṣe yìí, ó máa jìyẹ.
Ẹ bá mi mẹ́ẹ̀ ti bínú, ẹ mẹ́ẹ̀ ti bínú.
Àwọn bàbá wẹ̀rẹ̀ wọn lọ sọ kó má bínú. Aráyọ́ máa sọ̀rọ̀ ló máa pa wà àtàwọn bàbá wẹ̀rẹ̀ ló tó ń gbá ká. Ìwọ fẹ́ babaláwo yìí. Wọ́ ìmáa pariwo ẹ. Gbogbo akéde ìwé ìròyìn ṣó ti yẹn sìn sí gbogbo wọn ní máa ní kọ́ gbé látòkè nílẹ̀ pé fẹ́ babaláwo ni ẹ, kirikiri ó máa gbẹ̀yìn sí èmi mo sọ bẹ́ẹ̀.
Ẹ àmọ́ wọn náà ẹ tiẹ̀ ní sùúrù nígbà tí wọ́n ń pariwo tó ń pariwo tó ń pariwo náà, ẹ ṣe gbogbo ohun tó ń ṣe ṣe ìṣe ni kò ní ṣe ìkíní àbí kejì ìkẹta kọ́ ni tó.
Bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ ọmọ ọjà rẹ báwo tẹ̀ sí ń gbà mí láti yọ ìgbà pọ̀ gbogbo tó tẹ̀ sọ pé ẹdún wèrè tó ń gbélé mi lọ́wọ́ bóyá lọ́kàn ń gbà bẹ́ẹ̀ fún mi lásán ni. Olórí kúkú akẹ́kẹ́ ẹ̀yin jẹ́ kìnkẹ́ ìjẹ́ kìnkẹ́ ìjẹ́ kẹ́yìn kẹjọ ló bá sọ. Ṣé ò kí ń gbọ́ owó ni? Àdàtọ̀ wàá jẹ́nu owó mi lókun. Ṣé olórí kúkú àwọn ọmọ ti pa mí lọ́mọ ṣá? Wọ́n mú ẹnu ẹ.
Ó kú àbóṣubú.
Ẹ olórí kúkú ọ̀nà ṣe olórí ẹ̀kọ́ kú. Ó pa èmi lọ́mọ. Ṣọ́ọ́rọ́ tó ṣe yẹn. Bó ṣe jẹ́ bàbá aláwo tó tún lọ bá àwọn akẹgbẹ́ kó jẹ́ kọ́mọ̀ yìí pé wọ́n á jẹ́ kọ́mọ kó ṣẹlẹ̀. Wípé wọ́n ti ṣe àwọn ẹ̀sìn tó láti finish.
Ló mo gbà gan, èló mo gbà, ẹni ló mo gbà ló gbọ́, ẹni ló mo gbà.
Ẹ̀rọ ni wọ́n gbà á ló máa sọ pé bó ṣe sọ yẹn. Ṣé ẹ wọ́n bọ́ nù wẹ̀rẹ̀ orí burúkú tó ń gbé yìí? Ṣé ìyàwó jẹ́ ìlógún ẹdẹ bẹ́ẹ̀? Ṣé pọ̀ ẹ̀yọ́ ọgbà tí mo mọ̀ ẹ́? Ṣé pọ̀ ẹ̀rí bí ọmọ ọdọ́ báyìí gbà tí mo mọ̀ ẹ́? Olórí burúkú àwọn ọmọ tó ti ń yọ ọkọ̀ àbí? Òwò fẹ́ máa gbá mi. Wàá rí mi wò mí ràn. Màá ṣe ṣẹ́gbẹ̀ mẹ́wàá fún ẹ. Sórí ọmọ mi tó pa yẹn, ẹ̀mí tó máa lọ sí mẹ́jọ ni. Màá pẹ́, màá pọmọ, màá pàyàwó, màá pẹ́, màá parẹ́.
Ẹ ṣé bí ibi kan ni ọmọbìnrin yìí wà tẹ́lẹ̀ kẹ́ ẹ̀ tó ní amukú mbẹ, mo sì gbìyànjú agbára mi àṣìṣe ó sì kú mbẹ. Ẹ sì ní olówó lẹ́fẹ́, a sì yanjú rẹ̀, ó sì padà sí ilé olówó. Ìwọ mọ̀ pé ìyọnu tó wà ní olówó lórí mi ni wàhálà tó wà ní owó ó lórí yìí n tó dúró ẹ̀ wá lójú ẹ̀ rí.
Ọyá máa wọlé burúkú ọlọ́wọ́ sọ fún pé lẹ́yìn ọ̀yá ní ìyọnu. Mo bí ẹsẹ̀ olórí púpọ̀ tí wọ́n gbà tó ń ṣe pìn tápò ẹ̀ ń dún.
Tó lè ṣe pé o.
Tó bá tún sọ̀ṣọ̀ tí bá mi máa lù ẹ̀ pa.
Kò sí tó fẹ́ ṣe fún mi, à kí ló fẹ́ ṣe fún mi? Èmi ajílẹ̀ èkìtì ògùn ogun tí ò ṣe ewé ẹ̀rú kan.